Elio! Láṣẹ mi o!
Káàbọ̀, Balógun Lẹ́jíọ́nì.
A ti bi àwọn ìlú léèrè, àwọn ìlú sì ní àwọn ò fẹ́ ìdílé Lẹ́gíọ́nì nípò ọba mọ́.
Ee, Ọ̀yọ́ ń bọ̀ tẹ̀ bọ̀ o.
Kò sí ẹni tó lè gbé lọ́wọ́ ojú mi. Kábílì ìràwọ̀ òwúrọ̀, kò sí ẹ̀dá tó wà láàyè tí ò ní kú. Àmọ́ èmi Lúsífẹ́rì, mo ti gbé ikú dè ní ìṣẹ́gun bẹ́ẹ̀ ni.
Igúnnugún tí ń jẹ òkú àti àkàlà, ẹ má bọ̀, ẹ wá fi ara ẹran ìránṣẹ́kùnrin, ẹ wá fi ṣe oúnjẹ.
Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣèlú?
Ọlọ́run.
Ta ló lùlù fún ẹ tó ní kó máa jó tẹ̀lé?
Olúwa mi, ọ̀nà wo la fẹ́ gbà láti lè borí àwọn onígbàgbọ́ yìí?
Gẹ́gẹ́ bí ọba tuntun, mo yí orúkọ ìlú yìí padà kúrò ní Lẹ́gíọ́nì, mo sọ di Síónì, ìlú tuntun.
Ìlú ayọ̀ Jerusalem o.
Ẹni tó bá fi ọwọ́ pa ẹ̀jẹ̀ mi olórí ayé lójú, ó di dandan kí n jẹ́.
Àmọ́ ẹ má gbàgbé o, kábíyèsí, pé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo fún wọn ní ilẹ̀. Èmi tí mo fún wọn ní ilẹ̀ náà ni mo sì tún gba ilẹ̀ náà padà.
Tí ọmọ ò bá wúlò, tí a bá gbé oúnjẹ fún ajá, ìjọ léèwọ̀.
Ẹ̀yin olóyè, ọba yìí ti forí jálé agbọ́n. Ó di dandan kágbọ́n ta gbogbo aráàlú pátápátá.
Òrìṣà Lẹ́gíọ́nì o! Hallelujah! Hallelujah!
Kábíyèsí. Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ wọn wípé kí ni ìdí tí àwọn lọ ń dán agbára Ọlọ́run wò níbẹ̀?
Ẹ̀yin àgbààgbà o! Ó yá, olórí ayé, sọ iná rẹ̀ sọ̀kalẹ̀ kí àwọn ọ̀rọ̀ ṣẹ́wọ̀n yìí wọ́n lè bá àgbà ẹ lọ́ba. Ó yá, a máa wo ẹni tí Olúwa bá wí lónìí.
Legioni, Legioni, Legioni.
I am now Mrs. Ifeoluwa Ayomide Badmus.
Kí lẹ fẹ́ ṣe?
Mo ní kí n dín ìsìn.
And one time, ẹni tó máa máa pàṣẹ wọn lórí nǹkan tí mo máa jẹ, tí mo máa mu, bí mo ṣe máa jẹ, bí mo ṣe máa mú, time tí máa jẹ, time tí máa mú, ẹni tó máa sáì fún mi.
Kí ló ṣe tí inú fi ń run yín ní aago 2 ọ̀sán? Kí ló ṣẹlẹ̀? Lè wá fẹ́ sunkún.
Ilé mi kọ́.
Ẹjọ́ ta wá ní.
Ilé wa tóbi bá ti ń pa wá, a máa ń sunkún ni.
You know I was a virgin now. Ìwọ ló jábàálẹ̀ mi. Ká dẹ̀ ní pé mo ti mọ̀ pé you won't be easy on me ní nígbà tí yẹn rí o.
Ò ní lè ṣe yẹn.
Orí ẹ̀dá ṣé wàá òkè ṣá?
Ẹ̀gbọ́n.
Ṣára yá.
Ẹ̀gbọ́n, calm down. Ẹ̀gbọ́n mi lè dalé yín nìyà.
Ọlá ni kò mọ ìyàwó yín tó bímọ.
Ìyàwó mi?
Bẹ́ẹ̀ni.
Mo ṣe máa rí, báwo ni àwọn ṣe máa bí?
Ìyàwó tèmi tí mo fẹ́ gangan ni.
Ó ti lọ bẹ́ẹ̀.
You know say you no wan wèrè because I get wèrè for head.
No worry. Two some.
I dey do ten some.
Baby, how are you? Káàbọ̀.
Don't touch me.
Bàtà wà ní club, mo kàn gbọ́ tí bọ̀bọ́ yẹn sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé ẹ òun fẹ́ fẹ́ virgin. Ẹ dẹ̀ mọ̀ pé mi dẹ̀ ni mi ò kí ṣe virgin.
Ìyẹn ti disqualify ẹ.
Sakuma e. Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọ̀kọ́mọ̀ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
MSP on the mix, baby.
Agbára jàgbára lọ òwàwé. Agbára jàgbára lọ ọ̀rẹ́ mi o. Tí n bá sọ pé Sakuma, àlàyé sọ pé the great great Sakuma o. Bẹ́ẹ̀ni o mọ bá ní fọ bá ṣeré, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́ fàmùjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ́jẹ́.
Òṣàlẹ̀ ẹ̀ ń dábàá sí tí ò bá gbé mi tọ́dẹ̀ lẹ́yìn ẹ̀ kò sí wọ́n bẹ̀. Sàkúmà, ó ń bèrè epo à ń fún ẹ, ó ń bèrè epo à ń fún ẹ, ó ń bèrè ẹja à ń fún ẹ, kódà ó bèrè àgbò mo fún ẹ. Kí ló wá dé tó wá jọyè òfin ìdájẹ́ jẹ́ sí oníjẹ ní lọ́wọ́ ẹni lójú ẹ̀mí ẹ? Ọmọ mi ṣaláìsí, ìyàwó mi kú, ìyá mi kú, bàbá mi kú. Sàkúmà, mo dẹ̀ ń sí ẹ, ó dẹ̀ gbé mi. Tí bá kọ̀ ẹ́ lẹ̀, ẹsẹ̀ wà ń bẹ̀, àbí tí bá pa ẹ́ tì, ṣé mo jẹ̀bi? Ó bí òṣàbọ̀ lè gbè mí, ṣé mo ṣe bá mi ní o lẹ́yìn kò ní dọ̀la o, wà á kó lẹ́ni inú ẹbí ọkùnrin ẹbí màá da fáànù ọ̀rẹ́ mi kó bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sàkúmà, lẹ́ni kò ní dọ̀la, lẹ́ni kò ní dọ̀la.
Sakuma, Sakuma, eh. Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọ̀kọ́mọ̀ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
Ó bá ń padà Sàkúmà lẹ́yìn ó bá ń ó lè rí lẹ́yìn wọ́n lọ wá fún mi ojú àbọ̀ lè wọ́bí wọ́bí. Ẹni bá fún lóúnjẹ lọ̀gá ẹni, ẹni bá fún lóúnjẹ òun lọ̀gá ẹni. Mò ń bọ́ tó, mo dà ń sìn ẹ̀ tó, ẹ ò rẹ̀ gbé mi wọ́bí lẹ́yìn ojú àbọ̀ máa fọ́rí ẹ mọ́ gírí, máa fọ́rí ẹ mọ́ gírí, máa bójú ẹ, máa bójú ẹ jẹ́, máa bójú ẹ jẹ́, máa bójú ẹ jẹ́, máa bẹ̀yẹ jẹ́. Ẹ pa mí, mo dà sí ọgbẹ́ yín. Dẹ̀yìn lẹ́yìn mi o, dẹ̀yìn lẹ́yìn mi o, ká pàdé mọ́, ká pàdé mọ́.
Mo fẹ́ fi tèmi disturb yín, mo fẹ́ máa lọ nínú gbogbo ìgbà. Mo ṣe fi pé kí n kàn mọ́ mọ́ra.
How do you mean? Kí ni ìtumọ̀ ẹ pé kó má máa disturb mi? Ta ló bá disturb? Ẹ́ àwọn èèyàn bá ní ẹni tó bá máa sìyàn, èèyàn kì í bóra fún, kì í farapamọ́ fún. Ta ló yẹ kó disturb bí òun ṣe mi? Tó bá tiẹ̀ fẹ́ fi nǹkan pamọ́, ṣé nǹkan tó ní ṣe pẹ̀lú health ẹ̀ ni?
Ó di gbogbo ìgbà mi.
Má kó bẹ́ mi o. Má kó bá mi o. Mo ń tẹnu mọ́, má kó bẹ́ mi o. Ah. Wọ́n bá ti san owó oṣù fún wa, àwọn oògùn tán ní kó ra ẹ, máa lọ rà. I'll go and get it. Ah, ò dẹ̀ ń sọ, ò fẹ́ máa disturb mi.
Ọlọ́run máa pèsè fún mi.
Àmín. Kí ni ìtumọ̀ yẹn? Ìmọ̀ tó fẹ́ disturb tí bí ò bá ń ṣe mi. Má kó bá mi o. Má kó bá mi o. Ojú ẹ̀ ò ní rí bí o. Ilé ayé yìí ò le o. Bó bá ṣe gbà náà la ṣe máa ṣe.
Báwo ló ṣe ń ṣe é gangan náà? Níbo ló ti ń
Tí òkúta bá wà mí.
Ah, òkúta kẹ̀. Anyway, ká ṣe ló kọ́ tán ní ká lọ. Ẹ kú iṣẹ́ ọ̀gá.
Yeah, Mr. Tunji, ẹ má bínú pé mo dá yín jókòó. So mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
N tí mò ń sọ náà ni wípé mo ní bóyá iléeṣẹ́ lè bá mi wá díẹ̀ nínú owó oṣù mi in form of IOU, tó bá dẹ̀ di parí oṣù kan yọ kúrò nínú salary mi.
Ṣé rí, báwo ni ò bá ṣe dá tó tó bá yẹ pé bíi 3 days ago lẹ ti inform mi. Màá tí mo máa include orúkọ yín mọ́ ohun tó ní ìdúró yẹn. So but as it is, ó ti wà too late fún mi. So kò sí nǹkan tí mo lè ṣe sí báyìí.
Owó tí mo wá nídìí ẹ̀ ń ṣe owó tó pọ̀.
Even ṣe rí, kó jẹ́ pé ₦5,000 lẹ́kọ̀ọ́ need, mi ò ní lè fún yín. Ẹ mọ̀ pé kò ń ṣe nǹkan tí mo lè dá ṣe lọ́wọ́ ara mi. So bí a tó bá di bí next month, màá mọ bí mo ṣe máa ṣe. Yeah, màá try láti bá yín arrange fún by next month, ṣé gbọ́?
Ah, month yìí ni mo ní ìdí ẹ̀, kì í ṣe next month.
Ṣẹ́rí
Oṣù yìí ni mo ní ìdí ẹ̀.
ṣẹ́rí, tó bá yẹ pé mi nǹkan fúnra mi, mo ní owó yẹn lọ́wọ́ mi, máa fún yín lápò ara mi. But bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sí. Ṣé gbọ́? So ẹ ká sílẹ̀ bí mo ṣe sọ yìí, by next month màá bá yín make arrangement fún. Ẹ má bínú, ṣé gbọ́? Ẹ mọ̀ pé need yẹn má ti sọ yẹn fún mi some days ago ni kò ń ṣèṣin ṣe máa ń lọ.
Ọ̀rọ̀ lọ́kọ̀mọkọ́mọ rò wá o.
Orí bọ̀bọ̀ yìí, ọ̀rẹ́ ti sún mi.
Kí jẹ́rìí nǹkan tó yẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àbí àbá ti tó gbàgà aláàtì?
Rárá o, òun mú pass kan sílẹ̀ ni ó wá fọ́nì ìyẹn là ń sọ.
Àbó ti wọlé sọ́dọ̀ tiẹ̀.
Nbo?
Kí ló wá ń pa yín lẹ́rìn?
Aláti kankan ò wọlé sí anywhere. Èyí tó sọ yìí tí a sì fi ń ṣe ẹ̀fẹ̀ yìí náà lórí gbogbo program tá a ṣe níbí báyìí náà ni.
Ẹ̀gbọ́n náà ṣáà ní gbowó oṣù mọ́ ni.
Kò yé mi rárá o.
Kò yé yín. Kí ni ìtumọ̀?
Mi lè sọ pé nǹkan báyìí torí ọpẹ́lọpẹ́ POS mi máa ń gbowó lọ́wọ́ ẹ̀ mẹ́ ló sì help ayé mi. Mi ò mọ fẹ́ ṣe é sí àfikílẹ̀ tó mi nígbà bẹ́ẹ̀ kọ́ báyìí máa gbà.
Ẹ wò ó, ṣe fẹ́ gbọ́? Ọ̀gá ti sọ wípé kò sí ní tó jówó oṣù for now. Yes, wọ́n ní ṣé tá à ń ṣe pé kò sí ná, wọn ò múná wá dédé. Ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé dísù táwọn rà pò ti pọ̀ jù, àwọn ò lágbára dísù kankan mọ́. Ọ̀nà wo la fẹ́ fi rówó?
Ṣé bí nǹkan táwa máa ń gbọ́ ni pé oògùn aláàrú kò yẹ kó gbẹ.
Ẹ wo, eléyìí ti gbẹ, ṣùgbọ́n bá a ṣe wà á ní choice. Ìjọ tó ti ń dùn tó ti fún wa ní on the 27, 23, nǹkan tó tún máa fún wa bonus. Ẹ ká lẹ́ ilé náà bẹ́ẹ̀, a máa wà máa manage.
Ó ní ká gbà bí ó ṣe wà for now. Kò sí wàhálà.
Ara ń kan mí gidi o. Kò sí nǹkan kan lára mi ni. Kò sí rárá.
Ó le tó yẹn rẹ̀.
Ó le jù bẹ́ẹ̀ o.
Ẹ wo, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, ṣe rí ara tó ń kọ yín yẹn, òun ló ń pa àwa lẹ́rìn pẹ̀lú pass tó múlẹ̀ the other time yẹn.
Ẹ bọ̀ gúdùs kan wá wà. Ọ̀gá ti ní anítàìtù sí bags mẹ́rin mẹ́rin.
Báàgì kìíní?
Pure water.
Pure water.
Kò yé mi náà.
Tí wọ́n fẹ́ ká jí mi ni.
Ó tiẹ̀ ti sú mi. Ah, so kò sí nǹkan lọ́wọ́ yín báyìí?
Kò sí anything.
Bí a kì í tún try PSK yìí, ìyẹn ẹ mọ̀, máa dá wọn padà, máa tún yà máa ní fáwọn ọ̀nà ẹ̀. Àkódá káwọn máa ní kankan lọ́wọ́ o.
Ó dáa, ẹ ti gbọ́ nǹkan tó sọ, kò sí wàhálà, á mú yín jáde, ẹ lè gẹ́ẹ̀tì nǹkan kan sápò. Àmọ́ ọ̀rẹ́, ró dáadáa ò torí àti sanwó olówó padà. Ẹ́
Tọ́ máa ní.
èmi á rí ẹ later. Èmi á rí ẹ later.
Àṣà máa ṣàánú Ọlọ́run, ṣé ká kí wọ́n lè ṣe ni? Àwa níbi yìí sí Ọlọ́run tọ́kì. Ó máa lówó lọ́wọ́, kò fẹ́ yá iṣẹ́ tó ń sìn. Ẹ̀yin náà ẹ máa sanwó tó bá ti yá yín. Kí ló wà dé tó yẹn náà? Tẹ bá ti gba sára ẹ máa yọ. Gbèsè tèmi ti jẹ́ ti pọ̀, ẹ máa dá padà, ẹ máa dá padà. Ah, bẹ́ẹ̀ ṣe wà, ẹ máa ṣáàjú wa lọ. Èmi ò láìkẹ́ o. Máa bá yín wá tètè wá ti ṣẹlẹ̀ mí dá sí mọ́. Ẹ wo, ẹ ká sọ tọrọ fún wa. Ṣé ní family problem tẹ rí yẹn? Kò sẹ́ni kankan tí ó ní.
Ó kọ̀ pọ̀ jura wọn lọ. Bàbá dẹ̀ sì lè manage ẹ̀ tún máta. Ah, nísìn, ok, ẹ jẹ́wọ́ ẹ ṣe, ta ló fẹ́ help yìí bá? Kò dáa náà.
Ọ̀rọ̀ lọ́kọ̀mọkọ́mọ rò wá o.
Ẹ lè bí wà náà.
MSP on the mix, baby.
Ó dàbí ìjàpá.
Owó lé mi dà, o tún ti gbọ́ pé ẹ pamọ́ àbí? Wọ́n wulẹ̀ lanu, wọ́n lanu.
Kò sí nílé ṣe, ṣé màmá parọ́ ni? Kò sí nílé.
Kò sọ́kọ ẹ lé. Àbó tún ti gbé pamọ́, ó gbé pamọ́, ó gbé pamọ́, owó tèmi dà sọ́sà ti kówó mi lẹ̀.
Ṣé máa gbé géńdé Ọlọ́run tuntun yẹn máa gbé pamọ́ láì ṣe kókó? Mi ì gbé pamọ́, kò sí nílé lọ́wọ́ nulẹ̀, kò sí nílé.
Sórí ìwà tọkọ ẹ, èmi mọ̀ pé ẹ ti jọ pa, ẹ ti jọ kó. Ó gbé pamọ́, ó gbé pamọ́ o, sọ́sà ti kówó tèmi lẹ̀ fẹ́. Owó mi dà, kí ẹ má bá tèmi lọ. Kí náà.
Lálọ́ọ̀dẹ̀ ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀dẹ̀ mọ̀ pé à kì í ṣe bẹ́ẹ̀ o. Látọ̀dún tá a ti ń gbé lólé, ẹ̀dẹ̀ mọ̀ pé à kì í jẹ́wọ́ lé o. Dídà lọ́dà tọmọdé gbẹgbẹ́ òṣèlú ọmọ o, ẹ̀yin náà dẹ̀ mọ̀ o.
Ẹ kí ni mo gbọ́ tó sọ yẹn? Ọmọ ò bá dẹ̀gbẹ́, kò bá dorí kodò, kí n tẹ ẹgbọ́n nǹkan tó sọ.
Ẹ̀yin náà ló wá lọ.
Tó padà báyìí, ẹ padà tó bẹ́ẹ̀ lọ́ńbẹ̀ yẹn. Sáwọn báyìí, ẹ̀rọ a máa bọ̀, ẹ̀ máa báyìí. Ẹ máa bọ̀ báyìí. Ọmọ ò bá dorí kodò, kò bá àbọ̀dẹ̀gbẹ́ mọ́, owó ilé mi dà.
Òun náà lọ wá lọ.
Owó mi ló wá lọ. Bàbá, ẹ rọra o, ẹ rọra sa o, òde dùn àbí ó dùn? Ó wá dùn kò dùn yẹn, ẹ jọ̀ọ́, wọ́n lówó ilé wa náà lẹ wá lọ, ẹ kó wá kí mo bá tèmi lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mr. Adé.
Mò ń jẹ́.
Mr. Adé.
Mò ń jẹ́.
Ọdún kẹsàn-án tí mo mà ti ń gbénu ilé rè, ẹ ti ẹ̀rọ yẹn kẹ́ ẹ wò mọ́ mi lára. Ẹ ṣé mo jẹ́ yín lówó lérí? Tí ò bá jẹ́ táwọn tá à ń ṣiṣẹ́ fún tí wọ́n ò san owó oṣù tí wọ́n fún wa lẹ́tọ̀ọ́ wa, ṣé mo máa jẹ yín lówó? Mi ò ń jẹ́wọ́ ilé tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́. Ilé ìtẹ̀kàn ń pariwo mọ́ mi, pariwo mọ́ ìyàwó mi yìí ò dáa, kó dáa tó. Nígbà tó ń ṣe pé à ń ṣe bẹ́ẹ̀, ṣe é gbọ́ bẹ́ẹ̀ wá rí tẹ́lẹ̀.
Ẹ farabalẹ̀ o, ẹ̀yin méjèèjì, ẹ farabalẹ̀ o. Yìí tí n bá gbọ́ yín yé dáadáa, ó ní pé ẹ ti pẹ́ lẹ́sìn, ẹ wá fẹ́ fi gbalé mọ́ mi lórí, ẹ fẹ́ gbalé mọ́ mi lórí, ẹ fẹ́ torí pé ti jẹ́ tí tẹ́nàtì sí.
Mi ò gbalé yín, mi ò lè gbalé yín. Ìgbà tí ó ń ṣe bàbá mi ló kọ, mi ò lè gbalé yín.
Kò sí wàhálà.
Mi ò lè gbalé yín, owó tí mo jẹ yín ni mo máa san.
Ṣé ẹ rí ọlá nǹkan tẹ̀ ń jẹ, ó ní pé àgbàlagbà ni ẹ̀dẹ̀ tó ti pẹ́ ní inú ilé yìí. Tó bá jẹ́ pé bó ẹ ṣe ń ṣe yìí, òun làwọn tẹ́nàtì yòókù bá ń ṣe ni, kí la fẹ́ fi máa tó lè ṣe lọ́dọọdún? Kí la fẹ́ fi máa tó lè ṣe? Ẹ̀yin náà wo gbogbo lé, a máa ra péǹtì míì, a máa ṣe gbá, a máa ṣàwó.
Gbogbo ilé tẹ̀ ń sọ yìí kò sí péǹtì lára ilé láti bàtà tí dé bì.
Ilé tiwa, ilé tiwa, ọ̀dà bóyá wọ́n á péǹtì lé àbí wọ́n péǹtì lé, ẹ sanwó yín. Ìfẹ́ gbọ̀n kankan, etí bíbà wọ́n ti gé lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí oṣù yìí tó parí, ìmọ̀ bóyá lọ yá ni o, bóyá lọ jí ni o, kẹ́ ẹ pè mí kí wọ́n á gbowó àbí kẹ́ ẹ sẹ́ǹdẹ̀ sákàǹtì mi, kò jù bẹ́ẹ̀ lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, ẹ bá rójú púpọ̀ mi, ẹ múra sí i.
Ẹ má bínú, ẹ má bínú.
Eré bẹ́ẹ̀dùn ńlẹ̀ ò dọ̀lẹ̀. Eléyìí tó dàbí kálángbà yìí. Abórí tó ń pariwo mọ́ mi.
Ibi tẹ́yìn lọ báwo wà ní?
Wọn ò kò tí ì bọ́ sí náà ni, mi ò rí ẹni tí mo lọ bá ni.
Kò bọ́ sí.
Kò bọ́ sí ni.
Tí a dáhùn báyọ̀ lọ́wọ́.
Kò bọ́ sí ni.
Kí la fẹ́ ṣe
Eléyìí máa sọ̀rọ̀ sí mi. Kò sí nǹkan tí mo lè ṣe tó fẹ́ pa mí ni. Ó dẹ̀ ń ṣe kinní kan kinní kan tó máa pa mí ni. Onígbèsè tí ò bá gbẹ̀mí o máa yànà gbẹ̀mí ni o, kò sí nǹkan tó máa ṣe fún mi o. And I know the law of tenancy. Owó ọdọọdún ni mo ń san náà, tó bá máa lé mi á tẹ̀ fún mi lóṣù 6.
Tó bá lé wa kúrò níbí àmọ́ rówó gbalé.
Mi tiẹ̀ lè lọ. Mi ò lè lọ bí kankan.
Ó ti yé mi.
Ó fẹ́ fokùn wọ́ mi bọ́ta ni. Àwa wí tán ní àyẹ̀já àwọn máa rówó ra péǹtì. Ṣé mo bá péǹtì lára ilé rí?
Ó tiẹ̀ ti yé mi. Ẹ mo ṣe ilá, mo ya ẹja sí, ṣé kí n bá yín tẹ̀bà?
Mi jẹ́ nǹkankan.
Ẹ jẹun.
Ọmọkùnrin ìbí mi nù o.
Ẹ̀kọ́ wà níbí báyìí o. Ṣé
mi jẹ́ kọ́?
Ẹja sanwó ilé, ẹja wo ilé ká san.
A máa san, a máa san.
Agídí náà ni.
Ṣé kí wọ́n para mi ní? Kí n para mi? Ṣé Mi ò wá kiri náà, mo jókòó tẹ́tẹ́rẹ́. Ó dẹ̀ ń halẹ̀ mọ́ mi. Ìwọ̀n tó ń ṣe dẹ́ka gidi borí torí ilé. Níwọ̀n tó jẹ́ pé táǹkù ń ta ló máa padà gbẹ̀yìn ẹ̀. Ẹni tó nílé ló wà ń ta. Ìgbà tó ń kọ ṣó sọ fẹ́ni kankan pé ibi ìnìkan fi mí sí òní bá ti lọ tán. Mi mọ̀ ní tí gbogbo wa ń wà tá à ń wà má yà tá à ń wà má yà bẹ́ẹ̀ ni pé à ní lọ mọ́.
Agbára jàgbára lọ òwàwé.
Kí lẹ̀yin rí tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ẹ̀jẹ̀ tó ń béèrè pé kí ni mo rí, ṣé bó ṣe ń lọ ìlú dáa ni? Kò dá báyìí. Ẹ́ ọjà ń jáde, owó ń wọlé, owó oṣù ò yọ. Ṣọ́ fẹ́ pa wá ni? Lẹ́bù tí gbogbo ẹ̀ wà yìí kò yé èmi o. Kò tọrọ ní kán má sọ òun o.
Kí ni kò tẹ̀yìn wá rò, kí ni kò ta lè ṣe báyìí?
Ẹ wo, èmi ìbá suggest nǹkan kan tẹ́ bá máa gbà sí mi lẹ́nu o, tẹ́ bá ní sọ pé ọ̀rọ̀ ẹnu mi ó rí bákan o. Ṣe rí Yorùbá bọ̀, wọ́n ní tí bá a ṣe ò bá ṣe, bá a là ò lè là.
Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ ṣe tá a bá jọ gbà ká jọ take decision wípé ok, kákan tiẹ̀ go on strike, bí ò tiẹ̀ ju ọjọ́ díẹ̀, nígbà tí gbogbo ẹ̀ bá fẹ́ dojúrú, wọ́n á san owó díẹ̀ fún wa. Bí wọ́n tiẹ̀ san gbogbo oṣù 6, wọ́n á san díẹ̀ ńbẹ̀.
Strike, Ọlọ́run ọba, mo tẹ̀lé yín. Ah, ó dáa, ó pè wá. Ah, kò ṣe pa fẹ́ sá lọ. Ah, a kò máa fi ṣàkàrà wọn ni bójú oṣù 3 yọ náà. Ìyẹn ló dáa o, ìyẹn mo fọ, mo tẹ̀lé wọn, mo tẹ̀lé wọn gangan.
Ẹ wẹ́, kò sí problem, tèmi ò lè dá yàtọ̀. Èmi náà á bá àwọn òṣìṣẹ́ tó kù sọ̀rọ̀, tí wọ́n bá ti tẹ̀lé mi, ẹ a máa tẹ̀lé nǹkan tẹ́ sọ yẹn náà ni. Ẹ yóò rà, kò sí wàhálà.
Ilé ayé yìí kò gba kínní, téèyàn bá pàdé hàn dí, ó máa rí bákan, ó máa rí bákan o. Ṣe rí ntẹ́mi mọ̀ ní pé tí gbogbo wa bá ti jọ conclude, tẹnu wa dẹ̀ kò, ó máa work o.
Ẹnu ti kọ already. Ẹnu ti kọ, kó kọ sọ fáwọn ọmọ tó kù.
Ìyẹn ló kéré jù.
Mr. Túnjí, ẹ káàsán sà. Ọ̀gá ní kẹ́ yọjú sáwọn.
Wọ́n ní kí n wá.
Ẹ lọ rí wọn náà.
Ẹ ọ̀rẹ́, mo kàn fẹ́ lu opportunity wípé ọ̀gá wa ránṣẹ́ sí Mr. Túnjí ni. Because èmi rò wípé àmọ̀ràn tí Mr. Túnjí mú wá yìí, ṣó lè work ṣá?
Ah, why not?
Ṣé kìí ṣe pé ó máa fẹ́ mú problem wá?
Problem bí ti báwo? Ah, wà wọ́ọ̀kì. Ṣé kò ta ọ̀sán ká ṣàkàrà wọn ká rówó náà náà kó tẹ̀sán mẹ́ta kó sọ mẹ́rin rọ.
Mo fẹ́ kó farabalẹ̀ kó gbọ́ mi.
Mo ń gbọ́ ẹ̀.
Tó bá ń gbọ́ mi wá, jẹ́ kí n tiẹ̀ láàyè.
Ó yá, land.
Sórí tí mò ń try àti sọ níbẹ̀ ni pé ọ̀gá tó dájú débi wípé ó lè jẹ́ wá lówó oṣù 6 láì san fún wa. Ṣé o rò pé tí a bá lọ fún strike yẹn, ó máa conclude ni pé kóníkálukú jókòó ńlé, kó dẹ̀ gba àwọn òṣìṣẹ́ mi? Ṣé o rí wípé àṣedànù lásán la ṣe yẹn?
Wọn bí ta, a máa sun ibi, a máa ìjọba wa ṣé tó lọ́rọ̀ ẹ pé kó sì jọba kíní kan. Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ, ṣiṣẹ́ ṣiṣẹ́ ó jàre iṣẹ́ ni. Ìgbà la fẹ́ jàre iṣẹ́ pẹ̀lú báyìí iṣẹ́ yìí? Agídíyàn la máa fún wọn ni ó kọ́tà gbà sọ la máa tẹ̀lé. Nǹkan tí mo bá dẹ̀ ti fẹnu kù sí báyìí ní ká ṣe, ká má sọ̀rọ̀ yìí, ká má yí padà.
Ok, ká dúró lórí
nǹkan tá a sọ yẹn ni, ibi tó bá já sí náà ló já sí, àmọ́ kí gbogbo wa ni.
Kò sí wàhálà, èmi náà ti tẹ̀lé.
Àwa da gbogbo wa nù, ẹ kó lọ kó family àtàwọn ọmọ ìwà kan máa ṣe.
Agbára jàgbára lọ́rẹ́ mi o. Tí n bá sọ pé Sakuma, àlàyé sọ pé the great, great Sakuma o. Bẹ́ẹ̀ni o mọ bá ní fọ bá ṣeré, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́ fàmùjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ́ ẹgbẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ lọ bí iṣẹ́ ni ẹ kúlé.
Káàbọ̀, irọ́, kò sí kankan, kò sí wàhálà. Àná yẹn ó yẹ kí n ti bẹ́ẹ̀ sọ, ṣùgbọ́n ìgbà tí mo wọlé mo rí pé oorun ti wà lójú ẹ̀, ò ti ń sùn.
Mi ò dẹ̀ fẹ́ dá ọrùn mọ́ ẹ lójú. Sórí ní ibi iṣẹ́ wa, látàrí àwọn owó oṣù tán ti ń jẹ wá, àwọn tá a jọ ń ṣiṣẹ́ ń bẹ, àwa jọ jókòó, àwa jọ ṣèpàdé wípé á dáa ká lọ fún short strike. Ká fún wọn ní break díẹ̀. Bóyá tán bá rí wa pé àwa bí iṣẹ́ ò lọ, àwọn náà wọ́n á lè sanwó oṣù wa.
Strike. Ṣé ìdẹ̀rù pé nǹkan tó kàn nìyẹn? Ṣé ó máa yí the result ṣá?
Ah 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 ah, ó máa yí o, ó máa yí the result o. Kò ní ṣe kí ni igi kan àwọn ọ̀gá wa ò lè dágbó ṣe. Àwa náà là ń ṣiṣẹ́ tó ń ṣọ̀gá lé lórí, àwa là ń ṣe. Ń tèmi dẹ̀ mọ̀ ní pé táwọn àgbàlagbà ń sọ, wọ́n ní oògùn aláàárù ò yẹ kó gbẹ.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó gbẹ.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ máa wà ní òòrùn, ẹni tó máa máa jẹ́ ìyẹn á wà lábẹ́ bòjì. Bọ́n ṣe ń ṣe wá nìyẹn làwa ò pé wo wọn ò jẹ́ tó bẹ́ẹ̀. Èmi gan ní ìdánilójú pé kò lè pẹ́ tán máa fi pè wá padà. Ah, nígbà tí iṣẹ́ bá máa dúró, àwọn náà ní fẹ́ kó dúró. Inú ikú lóró oúnjẹ, àwọn náà ní fẹ́ kó dúró.
Àdúrà tá à ń gbà náà nìyẹn, kó yá ayé òdì ní kán lè pè yín padà.
Báwo ni ibi tó lọ ń kọ́?
Jẹ́ kí n lọ fresh up kí wọ́n á sọ fún mi bó ṣe lọ. Akọni.
Irọ́ ni.
Akọni sẹ̀. Mo ń bọ̀.
Àyẹn dà. Ọmọ yìí.
Kí ni gbogbo rubbish? Kí ló tó yí nǹkan tí mo kọ sí? Ṣé 150 mo kọ síbẹ̀? Kí ló wá kí ló tó tún kọ?
Ẹ bá ṣe ìta ni mò ń yọ kúrò ń bẹ̀ sá.
Oye ta ló ń yọ kí ló yọ kúrò? Ìwọ ló tún kọ síbẹ̀. Nǹkan tí mo ti kọ síbẹ̀ final nìyẹn. Kí ló tó lọ ń yọ?
Ẹ má bínú sá.
Ẹ́
Ẹ má bínú sá.
Tó mọ́wọ́ tó ń tọwọ́ tó ń tọ́ pé kìíní kó dáná.
Yes sir.
Wò ó kó bóyá iṣẹ́ kó kúrò níbi jàre. Máa dà kan rú, màá ṣe máa tún gbogbo kí ní ìṣe ní báyìí. Wọ́n sọ àpá bóòlù.
Ṣé gbogbo àkáǹtì ẹ ti balance ẹ̀?
Olóòrùn ni mò ń ṣe lọ́wọ́ títí wọ́n nà àmàdọ́dọ̀ yín. Màá gbọ́ ẹ a dẹ̀ máa nídìí ẹ máa ti lọ o, a máa nídìí àwọn nǹkan tó pọ̀ o.
Ó yẹ jẹ́ kí n mọ àwọn nǹkan tẹ́ bá máa need.
Máa kọ gbogbo ẹ̀ náà, màá wá fún yín. Ṣe get àwọn kinní yẹn. So àlẹ́ náà ọ̀rọ̀ kan náà tá a gbọ́dọ̀ sọ nípa welfare ilé iṣẹ́ yìí náà ni.
Ní ó ṣe wàhálà. Of course.
Ìdàgbàsókè iléeṣẹ́ yìí ló jẹ àwa lógún. Ṣe ti get àwọn tí mò ń sọ? So gbogbo àwọn tí a ní ìpè àfẹ́ràn yẹn, ó máa da àwọn tí wọ́n bá àtẹ́ndà fún ọ̀gá náà máa appreciate ẹ o.
Ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ àbọ̀ a máa nídìí àwọn owó kan fún àwọn kankan náà. Ẹ because gbogbo àwọn kìíní yẹn náà máa ṣe náà.
Ẹ try to balance everything so that màá lè ṣe calculation tí n bá dọ́kítà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ wo Mr. Túnjí, ẹ bá ṣe tán irú mi lọ́fíìsì. Mo fẹ́ rí yín.
Ọjọ́ mẹ́ta sà.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ bí mi náà ṣe rí ni bíjọ́ mẹ́ta kan náà kàn pè mí kí n máa padà bọ̀.
Ṣé ti call of strike ni?
Mi mọ̀ pé wọn ò sọ fún yín.
Ẹ mọ̀ pé wọn ò sọ fún mi.
Mi mọ̀.
Tálẹ̀ yín rán sí mi.
Ẹ mọ̀ pé company náà lọ bá gbogbo wa sọ̀rọ̀ ká padà.
Jù wọ́n ń kọ́?
Ah, jù wọ́n wà ní factory, ó wà níbí.
Ọ̀nà gbogbo yín ti resume.
Kò ṣe gbogbo atọ́ náà bọ̀, bíi 95% wọlé padà. 95% wọlé padà. Mi mọ̀ kí wọ́n sọ fún yín o, mi mọ̀. Ọ̀gá ẹ mọ̀ bọ́ọ̀gá ṣe máa ń ṣe, ọkọ̀ máa ń ṣe tí wọ́n mọ̀, ṣé wọ́n máa business àbí sùúrù. Àbí sùúrù sà. Èmi kọ́ tẹ̀ tí wò pé kí n pè yín kẹ́ wá bẹ ọ̀gá, kẹ́ ẹ mọ̀, kẹ́ bẹ ọ̀gá because ní ẹ náà àbí Ọlọ́run ṣàánú wa náà o, tí wọ́n bá jùyàn dánmọ́ ẹni, ara ẹni la máa kọ́ yanjú o. Wọ́n ń ṣàánú wa náà nígbà ìgbà tí dé láyé ti pẹ́ náà. Ọlọ́run ṣàánú wa. Ilé ìtùkú síbi ètò. Ah, ṣé wọ́n ti fún ní promotion letter ni? Ọ̀gá wa ṣe lóògùn, wọ́n yẹ máa ṣe tí wọ́n ní ẹ̀. Àfi sùúrù o. Ẹ máa ṣe tí wọ́n nìyẹn o. Kí la fẹ́ ṣe?
Jùwọ́n ńkọ́?
Ah, Jùwọ́n wà ń fa iṣẹ́ rí lẹ́kọ̀ọ́ ẹ̀ ní. Ó wà ń bì, ó wà ń bì. Wọn náà ti padà wá síbì.
Òun náà wà ń bí.
Ah, ó wà ń bì, ó wà ń bì sà. Ó wà ń bì.
So gbogbo ẹ ti padà.
Ọ̀gá ló pé gbogbo wa padà o. Ọ̀gá ni o. Ẹ̀yin máa jókòó léwu, wọn fẹ́ máa jókòó, wọn máa jẹ gbogbo oúnjẹ kújẹ. Ẹ̀rẹ́ máa wà kókó mọ́ gbogbo ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ó yá, ó yá, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Tí ń bọ̀ náà mò ń kà.
Ẹ má bínú, ó ń bọ̀. Ìwọ náà dáhùn.
Ẹ fọpẹ́ yìí sínú kìíní.
Ẹ sọ fún mi kí n máa yín fọ̀pẹ́ yìí sí.
Ẹ jẹ́ kí n gbé ilé lọ, màá padà gbé níta.
Òun tó bá ti ṣe tán kó wá lọ ra bẹ́ńsìn wa o. Àwọn kìíní tí fẹ́ tán àti pọlọmọ.
Mọ́rílẹ̀ one.
Ataka! Ataka! Ataka!
Ẹ wá ṣe ẹ ṣe ẹ ṣe ojú ní tiẹ̀ ṣọwọ́ yá ṣẹ́ta. Mọ́rílẹ̀ international distributor. Pẹ̀lẹ́ ẹ wo bí ojú ní tiẹ̀. Báwo ni ilé ìwé ẹ? Ṣoṣo ń lọ. Ẹ wẹ lọ àti kó dáa. Ẹ wo Mọ́rílẹ̀.
Sá.
Ah, n tí mo fẹ́ mú mi fẹ́ kó mọ̀. Mi fẹ́ kó mọ̀. Fún mi àti yẹ láyè, ìyá ló máa ta fún mi. Fún láyè, fún láyè, kó má lọ sọ mí lẹ́nu. Mo fi ọgbọ́n ní kó jáde ní. Gbọ́, kí ni rísìn? Yóò bá sọ pé òun là á mú ọ̀fàfà ìdígi là á bá. Kí ni rísìn tó fi jẹ́ pé mo rí i ló ń bẹ́ẹ̀ ta àgbo ń bí, ó ń bẹ́ẹ̀ ta lé afatọ̀ ọ̀pá ẹ̀yìn pẹ̀lú èjì ẹ̀yẹn tí ò lọ skul, àwọn ọmọ mọ́tò bricklayer náà máa bá ra nǹkan bí, wọ́n á máa fọwọ́ pa lára, fọwọ́ gbé nídìí, wọ́n á fọwọ́ flash ẹ̀, wọ́n lè lọ fún lóyún. Ilé ìwé ló yẹ kó wà báyìí náà.
Ẹ bàbá Bíọ́lá, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Bó ṣe wà ń bí báyìí náà tó ń bèmí náà ta jẹ̀dí yẹn kò tẹ́ mi lọ́rùn. Àmọ́ wọ́n ní téèyàn ò bá rẹ́ni bálà, ọ̀là ò kì í yábọ̀ rọ.
Ìyá kò ní yá.
Òun náà lẹ́ni kejì mi tó ń ràn mí lọ́wọ́ ń bí báyìí. Lórí ọjà àtàdé wí náà kò sí nǹkan kan bẹ́ẹ̀, àti jẹ àti mu. Tí ìbá yìí pọ́pẹ́lọpẹ́ yín àtọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Èèyàn gidi lọ kó ẹ, kọ́ ló ń fọ̀run kẹ́ ẹ, èèyàn gidi ni.
Látìgbà tọkọ mi ti kú, kò séèyàn kankan tí mo rí, kódà gan mi rí fámìlì bàbá ẹ̀ kankan rárá. Tí ìbá yìí pọ́pẹ́lọpẹ́ yín, owó tí Bíọ́lá ń sẹ́ǹdì sí yín tẹ̀ tún fáwa náà ń bẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi san yín lẹ́san rẹ̀.
Ẹ èló ní owó skul ẹ gangan?
Owó yẹn pọ̀ díẹ̀ ni, bíi ₦150,000.
150?
Bẹ́ẹ̀ni.
Ṣé skul tí wọ́n tó bẹ́ẹ̀ yẹn? Bí wọ́n lè ẹ̀kọ́ ọ̀fẹ́ wà?
Ah, rárá o, ọ̀fẹ́ kọ́ o. Torí pé iléèwé tó ń lọ ńgbà tí bàbá ẹ̀ wà láyé, mi ì fẹ́ mú kúrò ńbẹ̀. Kó má di pé bóyá olú ẹ̀ tó fa education ẹ̀, olú ẹ̀ fà sẹ́yìn, ló jẹ́ kí n rárá máa manage pẹ̀lú nǹkan tí mò ń tà yìí àti nǹkan táwọn èèyàn tún fún wa díẹ̀díẹ̀.
Èló lẹ ti wá rí báyìí?
Tá bá ta ọjà yìí ní, tá bá ta tán, gbogbo owó yẹn bóyá bíi ₦50,000 la máa rí.
Ah, ó jìnnà, 50 ní 150.
Bẹ́ẹ̀ ni, ó sì jìnnà. Ó sì jìnnà, ó sì parí oṣù.
Ẹ ọmọ tí mo fẹ́ kẹ́ ṣe, ẹ wá kó pé 100, èmi àbá fi 50 kún.
100. Ẹ ó dà, máa gbìyànjú, àmọ́ kì í ṣe pé agbára ẹ̀ ṣì wà fún máa
Torí mo fẹ́ kó padà sí school, ó pẹ́ ju 2 weeks o, ó gbọ́dọ̀ padà sí school, ó pẹ́ ju 2 weeks.
Èmi náà.
Ó dà, ẹ lọ wá 75, bàbá 75 kún.
75.
Ẹ wá, ẹ wá. Alọ́kọ̀ ẹ̀, èèyàn lọ́kọ̀ ẹ̀.
Ṣé mo dúpẹ́.
Wọ́n máa ń bìn lọ́kọ̀ ẹ̀, èèyàn gidi ni kọ́ ló ń fọ̀rún kẹ́ ni.
Àmín, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Kó padà sí school.
Ó máa padà.
Kó padà sí school.
Á padà lágbára Ọlọ́run.
Kó padà sí school.
Ẹ ṣé mo Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ mo rí rẹ. Wá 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 wá.
Ataka.
Wá, mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀, máa dá yín lóhùn.
Wo mo ríre kọ́kọ́ kúnlẹ̀ kó kí dáàdi yín pé wọ́n ṣe.
Ẹ ṣé sá, ẹ ṣé dáàdì, ẹ ṣé o, àwọn ọmọ yín náà máa rá láàánú.
Àmọ́ yóò jẹ́ jíjáde dé wo ibà ni kò fún mi rá, ibà, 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 ibà kó wá fún àwọn ọ̀rẹ́ mi, kó fún ní tó bá fẹ́ mu.
Àtàkà bàbá Bíọ́lá kó bẹ́ẹ̀ náà.
Ẹ gbà yìí.
Mo ṣẹ̀ṣẹ̀ ṣe léyìí ni.
Ibà rè, ibà rè, ibà rè, ọ̀yá, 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 ọ̀yá. Iná gbójú ilé fẹjú kẹ̀kẹ́, ó tún rùn jáde, ó rùn jáde. Ọlọ́jọ́ ọlọ́gbọ̀jọ́.
Máa gbé kọ́ọ̀pù wà létà ní.
Ẹ ó dáa, ẹ ṣé bàbá Bíọ́lá, ẹ ṣé pọ̀ sà.
Ọṣẹ́ o, ẹ ṣe.
Ọpẹ́lọpẹ́ wọn láyé mi. Kí ni màá fi dúpẹ́ lọ́wọ́ bàbá yìí torí Ọlọ́run? Àfi kí Elédùmarè bá mi san yín lẹ́san rẹ̀. Ó yá ló yá, lọ gbé fún wọn, lọ gbé fún wọn, lọ gbé fún wọn.
Supervisor, n tí mò ń sọ ni mò ń sọ. Mo dé mọ n tí mò ń sọ, Mr. Túnjí. Ẹ lè rí wọn, wọn ò ní wá síbi iṣẹ́.
Really?
Wọn ò ní wá.
Ha.
Àìmọye ìgbà gan tí wọ́n ti complain pé salary tẹ́ ń fún wọn ní iléeṣẹ́ yìí pé ó kéré.
Ah ah.
Kò sí tí wọn kì í sọ. Bẹ́ẹ̀ ẹ ok, ìyẹn lẹ sì rí.
Wá.
Ṣé ẹ notice wípé ọjà iléeṣẹ́ ń rù?
Èmi náà sọ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn pure water míì wà tẹ́ máa wá tìta máa wò pé ibo ló gbà. Mr. Túnjí ló máa ń dọ́gbọ́n sí o.
But Mr. Juwon, ẹ̀yin náà kúkú. Ẹ mọ gbogbo information báyìí. Ẹ dẹ̀ sọ fún mi látijọ́ yìí.
Ẹ supervisor, a lè sọ orú ẹ̀ jáde, ó máa dàbẹ́ nípa ń kó bá wọn ní.
Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o.
Torí pé wọn ò sí àrà náà lè ṣe wò pé òkè à ń láti sọ ètò ń jó òótọ́ ọ̀rọ̀ kí iléeṣẹ́ lè mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí àwọn staff tó ń bá wọn ṣiṣẹ́. That's just it.
Anyway, kò sí wàhálà, anytime tó bá wá, àwọn náà máa bá mi bí báyìí.
Well,
Kò sí wàhálà, ẹ má
ẹ mọ ohun tó ṣẹlẹ̀ mà, ẹ wá ṣe sùúrù pẹ̀lú wọn, ẹ má bá wọn mu lálágídí.
Ah, no, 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 no. Ah, rárá, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ ṣe mà.
Èmi mọ̀ nǹkan tí màá ṣe. Ẹ ṣé gan.
Ọ̀dà ọ̀dà, kò burú mà.
All right.
Ẹ ṣe gan mà. Yes ma.
Moyin, Moyin, kí ló tún dé? Kí ló dé? Ẹ ẹ inú ẹ má ṣe báyìí fún mi, má ṣe báyìí. Ní sùúrù, ó yá, gbé sókè. Gbé sókè.
Inú mi.
Ẹ báwo ló ṣe ń ṣe ẹ́? Kí ló ṣe ń ṣe ẹ́ gangan nínú?
Ṣé bàbá kó ṣoṣo mi nínú?
Nígbà tó kó ìṣó sínú ẹ̀, ṣé mi ò dáràn báyìí wọ́n lọ? Ní sùúrù, Moyin, má ṣe báyìí, ṣàánú mi, ṣàánú mi. Ẹ́
Mi, I'm sorry.
ah ah
I'm sorry.
ah, ta ni màá pè báyìí? Ta ni mo fẹ́ pè? Moyin, Moyin, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Má dẹ́rù bà mí, má dẹ́rù bà mí. Ṣàánú mi, ìwọ ọmọ yìí, ṣàánú mi torí Ọlọ́run. Ah, níbo ni fóònù ẹ wà? Fóònù ẹ dà? Oh. Ah, ah, ayé mi o.
Ẹ má bínú sir, ẹ má bínú sí mi, ẹ má bínú. Àti pé ṣe rí demand wa ló pọ̀ jù these days yìí ló ṣe dàbí pé a tètè get back sí yín lórí àwọn nǹkan tí ẹ need. But ṣe rí nǹkan tí mo kàn máa sọ fún yín lélẹ̀, a ní kẹ́ má bínú sir, ẹ má bínú, ẹ ṣáà má bínú. So nǹkan tí mo ń try láti sọ ni pé tá bá ti sort out àwọn ọjà kan tá a fẹ́ lọ supply wọn ní Abuja, definitely mo assure yín pé àwọn ọjà tí yín la máa try láti supply. Ṣẹ́gbọ́ ẹ jọ̀ọ́. Ọ̀ṣẹ́ àwọn nǹkan tẹ́ ṣe rí gbà for now, ẹ gbà pé bó ṣe rí nìyẹn. Definitely máa sort it out these days. No, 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 kò ṣe nǹkan tó máa pẹ́. At least ẹ tẹ̀ ká sọ pé ẹ kàn fún mi 2 weeks. Ẹ fún mi 2 weeks, ẹ má worry. All right, sir. Honestly, Ọlọ́run kò ní repeat ara ẹ̀ mọ́. Yeah, that's the promise. All right. All right, ẹ ṣé gan sir. Yeah, ẹ ṣé.
Sakuma, Sakuma, eh. Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọkọ́mọ rò wá o.
Sálàfíà ni pẹ̀lẹ́ ìyá ẹ̀dá.
Ó sáré lọ sí ọ̀dọ̀ ìyá Láti, wọ́n kàn lọ Sàlẹ̀ ń bẹ̀ yẹn náà ni.
Mo ti pe nọ́mbà ẹ̀ títí títí kò gbé kọ́ọ̀lù.
Wọn ò mú fóònù dání, fóònù wọn ti kú. Wọn ò mú dání ni.
Fóònù ẹ̀ ti kú.
Ó ti kú.
Ọ̀dà ẹ máa dúró dè náà ni. Ẹ ọ̀ya ẹ fún mi ní ọ̀pá ẹ̀yìn àti tó máa ń fà yẹn. Kó fọsàn wẹ́wẹ́ díẹ̀ sí. Ọsàn wẹ́wẹ́, ọsàn wẹ́wẹ́, ọsàn wẹ́wẹ́. Orí ẹ pé. Díẹ̀. Ẹ̀yà. Orí ẹ pé. Ah! Wọ́n fi tó máa fi lé jẹ́. Sálàáfíà ni o. Pẹ̀lẹ́. Orí mi o, owó ọdún apárí mi ni. Ìyá mo ríre, ilé ètò yàtọ̀ ẹ̀fà tá sí.
Ẹ kò sátá ń bẹ ẹ, wọ́n bá pé original ni gbogbo èlò ló pé sínú ẹ̀.
Ṣé ló wọnú agbárí mi tó ń ṣe yé wa tọ gbogbo ara mi délẹ̀?
Ẹ gbogbo nìṣe náà fún yín. Ṣe rí, ó máa tọrọ dé gbogbo ara yín pátápátá. Tẹ́ bá máa yàgbẹ́, máa yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́. Tẹ́ náà bá tẹ̀ sí yàgbẹ́ tán, ẹ máa ti rí i pé ó ṣiṣẹ́ dáadáa.
Ẹ kò sí wàhálà, mo ti pe nọ́mbà ẹ títí tí kò lọ.
Kò síná lórí ẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́.
Kí ló dé?
Àdè wà ní súwìtì ẹ wà ní kẹ́ wà ní kẹ́ kẹ́ fi súwìtì parí ẹ̀.
Ó gbogbo orí mi ṣe yí délẹ̀.
Original ni.
Original ni. Ẹ pẹ̀lẹ́.
Títí kan ẹ̀kọ́ náà yín báyìí lẹ́ máa tọ ibà yẹn dànù.
Ẹ wo ẹ gẹ́gẹ́ bí àdéhùn wa, òun là mọ́ fàfà ìdígi là bá owó dẹ̀ ń bó lè gbé.
Ẹ ṣé gan sa, ẹ ṣé kú gbà gbogbo mi lágbára Ọlọ́run, ẹ̀ ní dààmú.
Ṣùgbọ́n ti ká pé mo rí fóònù ẹ pè tó gbé ilé ni màá transfer sínú àkáǹtì ẹ. Mo bá tí mi ò rí pé kí n má dẹ̀ lọ tọ́ bowó, mo fi ní kí n sáré máa bọ̀. Ẹ fún mi lákàntì nọ́mbà ẹ.
Ah, ẹ lè ṣe sínú àkáǹtì mi nítorí pé mo jẹ báǹkì lówó. Tẹ́ bá ti ń sọ sí báyìí náà ti máa máa yọ.
Kí ló expect tẹ́lẹ̀? Wọ́n máa yọ ìbọn lówó wọn.
Ẹ bá mi ṣe sọmọ yín.
Ah ah, ẹ wo bí má fowó ra fóònù o, má kówó fọkùnrin o, má waste owó school ló wá fi san o. Gbà fàkáǹtì ẹ síbẹ̀.
Ẹ bá mi ṣí, ẹ ṣí, ó ti lọ.
Wọ́n ti lock.
Ẹ ṣé lágbára Ẹ̀yin náà rà àánú gbà, ẹ̀ ní dààmú.
Ọ̀yá. Má kówó fọkùnrin o, ojú owó ojú eégún ni ó ṣòro rí o. Yẹ ń gbọ́ngbà mò ń sọ o.
Òun náà ń gbọ́, kò kún ṣe ọmọdé mọ́. Tí òun náà ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ fún ẹ. Ẹ ó máa gbé Adébáyọ̀ Moríire jáde.
Òun náà lórí eré wà ń bẹ. Nẹ́tíwọ̀kì ni o.
Access Bank.
Nẹ́tíwọ̀kì ni o.
Ọlọ́run á jẹ́ kí nẹ́tíwọ̀kì wá, ẹlẹ́dàá mi á jẹ́ kí nẹ́tíwọ̀kì wá, nẹ́tíwọ̀kì á Kò ní kọ́ fílíọ̀nù lágbára Ọlọ́run.
Kó tiẹ̀ lọ kọ fail. Ẹ má bínú o, ó ti wá díẹ̀ díẹ̀ ni o. Ó ti wá, ó ti lọ, ó lọ, ó lọ 75,000. Ọlọ́run akẹ́ o, wàá ṣoríire o, kọjú síwèé ẹ o. Mo ríre, kọjú síwèé ẹ o. Mo ríre, kọjú síwèé ẹ o. Ọlọ́run akẹ́ o, wàá ṣoríire o. Ayé tẹ́sí ò jẹ́ ìdí àjẹ́ o. Má kẹ̀gbẹ́kẹ́gbẹ́ skul o. Má jẹ́ kó fowó kékeré tán ẹ jẹ́ o. Mo rí iná.
Ẹ má tí ì lọ. Mi ì mọ ibi tí n bá ti dúpẹ́. Lágbára Ọlọ́run. Wọ́n nínú nǹkan mọ́ wá báyìí.
À ń bẹnu ayé, ibi ó bá rí lórí dé. À ń bẹnu ayé o.
Èmi náà mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ sà o. Mo gbìyànjú gan láti rí yín o, mo wá yín gan gan ni sà.
Sànjẹ́, jẹ́ ká fibẹ̀ yẹn lẹ̀, o ò fẹ́ rí mi. O ò fẹ́ rí mi, tó bá fẹ́ rí mi, o mọ bó ṣe máa rí mi. Anyway, kò le. Ìwọ náà gbọ́ gbogbo àlàyé tí mo ṣe báyìí. Bó tiẹ̀ jẹ́ díẹ̀ ní owó yẹn kó bá mi wá, bó jẹ́ 100. Ìyẹn á tún relieve mi díẹ̀.
Kò sí ṣe kò sáì ṣe náà, àfi kí n san náà. But mi wá ní ṣe ní oní 100 dé, iye tí mo gbà lọ́wọ́ yín gangan ni màá ṣe full payment right now. Ẹ kàn yá ẹ kàn ẹ jẹ́ fún mi ní account number yín. Ẹ hold on, sir. Okay, sir.
00499 00430.
Thank you.
Access.
Dà, ó ti lọ sà. Ẹ má bínú sà.
Fóònù mi ti kú, máa wò. Máa wò tí n bá délé.
Tó bá yẹ pé nílẹ̀ lọ ọ̀nà bíbá yìí náà kò ní ṣe máa kí n drop yín.
Ẹ mi mind, mi mind. Mo ṣe o, mo dúpẹ́ o. Sanjay.
Yes, sir.
Ah.
Daddy, insufficient lélẹ̀ nǹkan.
Owó wà bẹ́ẹ̀. Owó gidi pàápàá ni.
Ẹ ṣọ́ sà.
Owó gidi ló wà ńbẹ̀.
Jẹ́ kí n tún máa ń check. Ẹ fi pin sí sà. At the same thing, kò sí nǹkan náà àkáǹtì rẹ̀. Insufficient fund, sir. Bẹ́ẹ̀ ni sir, kò sí nǹkan bẹ́ẹ̀. Nǹkan tẹ̀ ń tẹ̀ yẹn kò tó bẹ́ẹ̀ sir.
Àbí nẹ́tíwọ̀kì ni?
Kò sí nǹkan tó ṣe nẹ́tíwọ̀kì wa sir. Kò sí nǹkan bẹ́ẹ̀, daddy. Ẹ gbà sir.
Ẹ yẹ̀wò, ẹ ṣe lẹ́ẹ̀kan sí.
Àbí kí bá ń check balance sir?
Ẹ bá mi wo balance mi.
Okay sir. Ẹ fi pin sí sir. Daddy, ₦750 70 kọ́bọ̀ ló wà ń bẹ̀ sir. Nínú àkáǹtì yìí sir, so màá dẹ̀ bá yín yọ 650, so màá yọ charges ₦100 sir.
Fún mi ní káàdì, bá mi yọ káàdì. Ayé Sanjay ò ní dáa.
Ṣé kò sí sir? Ṣé pé ní sir?
Rárá.
Ok sir. Ẹ ṣé sir.
Ah, mi ì lè rí léwọ̀ o, mi ì lè rí léwọ̀ o. Òtútù ń mú mi báyìí o. Ah, yéè yéè yéè.
Ṣé kò sí sir? Ṣé wàá ok sir? Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ pẹ̀lẹ́ sir.
Gbọ́wọ́ ẹ kúrò bẹ́ẹ̀. O gbọ́ ni. Mo ní kó gbọ́wọ́ ẹ kúrò bẹ́ẹ̀. O dẹ̀ tún gbọ́ lé mi lórí. O gbọ́ ni. Mo ní kó gbọ́wọ́ ẹ kúrò bẹ́ẹ̀.
Ta ni ẹ?
Má bọ̀, má bọ̀, fara ẹ balẹ̀, má bọ̀. Èmi ni òrìṣà Sàkúmà. Kò sẹ́ni tó débí tó sọ ẹ̀dùn ọkàn ẹ̀ ju kán ṣèkà fún mi, kán yá mi lẹ́kọ̀ọ́ná, kán kọ́ mi ní kúkú. Ṣùgbọ́n ìwọ débí, ó sọ ẹ̀dùn ọkàn ẹ̀, màá ṣe é lóore, màá gbé ìkòkò kan fún ẹ. Ìkòkò yìí ó máa jẹ́ kó lówó, á jẹ́ kó lọ́lá, á jẹ́ kó ní ohun rẹpẹtẹ. Ṣùgbọ́n wàá kó àwọn èèyàn jọ, ẹ ó máa bọ mí, ṣùgbọ́n màá fi nǹkan kan gbà kan ní o. Nǹkan ọmọkùnrin ẹ ni mo fẹ́ gbà.
Kò wúlò fún mi. Nǹkan ọmọkùnrin mi ò wúlò fún mi. Tó bá jòun lẹ́fẹ̀ẹ́ gbà lọ́wọ́ mi, ẹ gbà.
Èmi fẹ́ dolówó, mo dẹ̀ fẹ́ lọ́rọ̀ rẹpẹtẹ. Ah, kí lẹ́lẹ́ fẹ́ gbé fún mi? Ẹ bá ń gbé. Owó lèmi dúró dè báyìí, owó nìkan ni mo dúró dè. Ẹ bá ń gbé, ẹ gbé fún mi. Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Unity
and diversity.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Sakuma fún oore ńlá tó ṣe fún ẹgbẹ́ yìí. Ó dúró tì wá. Sakuma ò fi wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ẹgbẹ́ yìí ń gbòòrò sí, ó ń tóbi sí, ó ń fẹ̀ sí. A ní pẹ̀lú o.
Àṣẹ wà.
A máa máa gbòòrò sí ni o.
Àṣẹ wà.
A máa máa fẹ̀ sí ni o.
Àṣẹ wà.
Wọ́n wá ní tí awo bá ké fún ni, a máa ń ké fáwọn padà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo fẹ́ pe àkíyèsí sí nǹkan tí Oracle Sakuma tó bá gbé wá, nítorí yẹ ká fún, káwa náà fún. Nítorí bá yẹ ká fún, káwa náà fún. Àsìkò ti tó tó ní kálukú máa bẹ̀rẹ̀ sí sọ ẹ̀jẹ̀ ẹ̀. Ẹ má yẹ ká pẹ́ kó ní kálukú tó bẹ̀rẹ̀ sí sọ ẹ̀jẹ̀ ẹ̀ fún Sakuma. Sakuma.
Great Sakuma. Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Unity
and diversity.
Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ olórí. Mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹgbẹ́ mi gbogbo wípé láti ìgbà tí mo ti join Sakuma yìí, mi ò blame ara mi rí. Gbogbo nǹkan mi ń lọ síwájú, ọ̀rọ̀ mi dẹ̀ létò. Mo fi àsìkò yìí dúpẹ́ dáadáa lọ́wọ́ Sakuma pé Sakuma ò ní bàjẹ́. Sakuma!
Great Sakuma.
Sakuma!
Great Sakuma.
Sakuma, Sakuma, eh.
Sakuma!
Nígbà tó ti di pé wò mọ kọ́sítọ́mà mọ̀, torí mi ò mú ó dání lẹ́nìí sìn, o ò lè fún mi ṣe èmi nígbà ká mú màá lówó lọ́la. Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, o máa wá, but o máa wá láwàásùn ní o. A máa ṣe mọ́jú àárọ̀ tó ẹ máa lọ.
Ẹ kò sí wàhálà, ṣóúnjẹ ṣà máa wà? Torí mi lè fi empty stomach ṣiṣẹ́ fún yín o.
O lè ṣe pẹ̀lẹ́ gbogbo bàbá mi sọ yẹn o. Téèyàn bá ti mọ kọ́sítọ́mà tó jẹ́ pé òfìṣíà bísẹ̀ àjọ ń ṣe, bísẹ̀ àjọ ń ṣe o. Inú owó tí ń bá fún ẹ tó cháàjì mi ló ti máa jẹun o.
Kò sí wàhálà, kówó yẹn ṣáà ti ready torí owó yẹn gangan ló ṣe kókó.
O máa ready.
Kò sí wàhálà.
Máa ta kí ẹ pa ẹ.
Bàbá àtàkà.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Mo ríre ni.
Kí ló ṣe?
Mo ríre ni mo ti wá látàárọ̀ mi ò rí.
Mo rí. Kí ló ṣe?
Ẹ mo ràn lọ sọ́jà.
Mọ́tò bá gbà.
Mọ́tò tiẹ̀ gbà wípé kó lọ bá mi ra àgbo wá lọ́jà. Mo wá retí ẹ̀ látàárọ̀ mi ò rí.
Láti gbà wo?
Láti aago 8 àárọ̀. Láti aago 8 àárọ̀ mi rí.
Mo ríre.
Bẹ́ẹ̀ ni mo ríre ni.
Mo ríre o.
Ojúkọ ẹ̀pọ̀ ojúkọ èrè. Ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀ ni.
Ẹ mò ń wo, mo fẹ́ àtàkì problem yẹn ni ọmọ tó ṣẹlẹ̀. Ẹ pé ẹni tí ó lọ sọ́dọ̀ ẹ̀.
Ẹ wò, mo ti pè, kódà gan mo ti wá lọ sọ́jà. Ẹni yẹn ní òun ò rí rárá, òun ò rí mo ríre rárá, òun ò tiẹ̀ rí, òun ò rí, kò rí rárá. Mi mọ bí tí mo ríre gbà, mi mọ bí tó gbà.
Mi ò mọ ibi tó gbà.
Mo fẹ́ attack problem yẹn. Attack tiẹ̀, attack tiẹ̀. Já lọ báyìí, ọ̀yà ìṣó, ìṣó já lọ báyìí, já lọ báyìí. Fẹ́ wo mo máa attack ìrìn àjò yẹn.
Ọ̀rọ̀ lọ́kọ̀mọ̀kọ́mọ̀ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìgbẹ́jọ́.
Elder.
Elder.
Yes, sir.
Ẹ ṣé, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú àlejò wa.
Ẹ wo, fàájì máa lọ fà á.
Ẹ kú ìjókòó. Ẹ kú gbìyànjú. Ẹ kú gbìyànjú. Ìròyìn ayọ̀. Ìròyìn ayọ̀.
Náà la máa gbọ́.
Kọ́lé Oṣó tó lọ ní Tó lọ sí France yẹn.
France.
Ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìró tá à ń gbọ́ nípa ẹ̀, ó jọyàn lójú.
Yeah.
Very, very impressive.
Ẹ̀dá ilẹ̀ tó sọ báyìí. Kò yẹ kó yà wá lẹ́nu mọ́. Kọ́lé Oṣó tarọ́ lọ France, iṣẹ́ tó lọ ṣe, ó máa ṣe dáadáa. Ọmọ tó kájú ẹ̀ ní aláṣeyọrí ọmọ ni, yes.
Ẹ dà sà. Kọ́lé Oṣó là ń sọ.
Mo mọ̀ dáadáa.
Òun ló ṣe nǹkan tó jọ yín lójú.
Ah, aláṣeyọrí ọmọ ni.
Ọ̀rẹ́ mi, má dá lóhùn jàre.
Akíkanjú ni.
Àwa mọ̀ torí kọ ẹ anybody tí Sàkúmà bá ti mú.
Akíkanjú ni. Yẹ́ tó ṣe pé bí àwa la mú fúnra wa.
Ẹ wo, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o. Ṣe rí nǹkan tí mo fẹ́ ká máa ṣe? Ẹ mọ̀ pé unity la fi dá ẹgbẹ́ yìí sílẹ̀.
In diversity.
Ẹ Unity
Bẹ́ẹ̀ni. in diversity.
La fi dá ẹgbẹ́ yìí sílẹ̀. United we stand.
Divided we fall.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ má jẹ́ ká jẹra wa lẹ́sẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ ká máa wo àṣìṣe ara wa. That is the only way tá a lè fi máa ṣe kíni, máa tẹ̀síwájú, máa tẹ̀síwájú, máa tẹ̀síwájú.
Ẹ dà, ọ̀rọ̀ lẹ ti sọ yìí, ẹ ní sọ̀rọ̀ tán. Tèmi kàn tún fẹ́ ká kàn mọ̀ ni pé kí ọmọlẹ́yìn máa fún àwọn aṣíwájú lọ́wọ́ wọn, káwọn aṣíwájú náà dẹ̀ máa fún ọmọlẹ́yìn lọ́wọ́ wọn, kí ọmọlẹ́yìn kan má kàn tẹ aṣíwájú kan, kí gbogbo nǹkan yẹn ká jẹ́ kí ó máa lọ bó ṣe yẹ kó lọ. Ẹ ti gẹ̀tẹ̀.
Ọ̀rọ̀ ẹ yà wá. Olórí ṣe, ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó gbà. Òòṣà Sàkúmà gbogbo àlàmọ́ kó ṣàlágbára ni. Kò dẹ̀ ń gbélé ké.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òye yín sà. So ẹ jẹ́ kí fàájì máa lọ.
Ẹ ṣe díẹ̀ fún ẹ ṣe díẹ̀ fún Ẹ ṣe díẹ̀.
Ẹ náà fẹ́ ṣe kíní ẹ̀.
Ẹ jẹ́ kó ọmọ ẹ kó lọ mú kó mú mọ́ cups wá. Floride.
Ta ló ń lò yẹn tẹ́lẹ̀?
You just, if I dey see you, just dey be like say, ma be like you.
Abeg.
Kọ́lá ẹ̀rọ mi.
Ah, see as you fine, you dey Ah, see as you dey fine every day.
Ibo ló ti rówó yìí?
I no dey see you again. You just dey fine, dey young.
Ah, see as you dey shine.
Long time.
Ọ̀rẹ́ mi.
You no wan old. Leave am for small children.
Ma tell you one gist. That thing wey I tell you for phone, say I get two girls. One wà níta. Má worry. Mo mọ nǹkan tó fẹ́ sọ. Mo mọ nǹkan tó fẹ́ sọ.
You sure say this kind girls go fit work?
Gbàgbé.
You know as this our work be o.
Ìwọ ọmọ pọ̀ rẹ̀ mi mú ẹ̀ṣà wà.
You no dey carry last. I trust you.
Wàá gbowó ẹ. And if you see these girls, small small waist. You know now.
Pino pino. Ah, okay. Where the girls?
They dey outside o, ma call them.
You leave them for outside?
Wọ́n wà níta.
Eh, call them, make them come here I see them now.
Mo rírí àti tù mí nínú. Ẹ máa bọ̀.
Ọ̀rẹ́ mi tí mo sọ fún yín, òun lélẹ̀.
Ẹ káàsán.
So, my friend, àwọn ọmọ tí mo sọ fún ẹ.
You sure say this one go fit work?
Ṣiṣẹ́.
But this kind one get strength to do work.
Ó mọ̀ pé kí n tó kọ́ ọmọ wá síbí, màá ti kọ́kọ́ wo in and out wọn. Ọmọ yìí wà òkè.
Eh, na you dey think am, dem never talk if they go fit work.
Ẹ gbọ́.
All this one get strength to work.
Ṣé ẹ lápá ṣẹ́?
Owó ọkọ̀.
Mo ti béèrè lọ́wọ́ wọn. Wọn ṣọ̀lẹ́ ń bí o. Ẹ fàṣẹ 24/7 ni o. Wọ́n á ṣiṣẹ́, mo ti sọ fún wọn.
A máa ṣe.
Nígbà tí òyìnbó wọn ní bùkátà.
I trust you, my friend. I trust you. I trust you.
Ẹ ṣó wá mọ kí n tá máa ṣe yẹn? Ẹ ṣe fún wọn kọ́nà wọn lè là. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rẹ́ mi tẹ̀ ń wò mí. Onígbàgbà kó gbà ó. So, lucky yín ni. Ìyá mú fìlà yín lẹ́kọ̀ọ́ dé.
Kí lorúkọ yẹn?
Tùmí nínú ni mà.
Tùmí nínú. What a beautiful name. You see this bead? Hmm? Put am for your neck. Anywhere you go, police go see you, they go throw away face. Go make you make money. You go make a lot of money.
Thank you, ma.
For this country. Yeah? Ìwọ ńkọ́?
Mo ríre.
Mo ríre. No fear. You see when I explain and give. Na for protection you go dey make money. Hmm?
You know me.
You guys are welcome to my kingdom.
Thank you.
If una be better pikin, una go enjoy Mama T. If una dey work, Mama T no get problem. But if una no dey work, then dem go quarrel go come. So if una be better pikin, I go be better mama for una.
Yeah. A máa ṣiṣẹ́ dáadáa, you will love it, ma. A máa ṣiṣẹ́ dáadáa fún yín kan.
Okay. Una fit go parlour, go meet the rest girls, eh?
Kó lọ máa rí yín.
I will go introduce una.
All right. Yes, ma.
Okay.
I always trust you. You know what wèrè.
Alábí, ó ti dàgbà, má máa ṣe bẹ́ẹ̀ yẹn mọ́.
Àbájé, mo dàgbà, mi ò ṣe kínní, owó ni ò sí lọ́wọ́ ẹ̀.
Ó dà, kò burú.
Ọmọ ẹ o, àwọn jàjà o, torí mo mọ̀ pé mo fẹ́ lọ náà nìyẹn.
Máa pè. O ṣeun, ó dàbọ̀.
Àwọn ọmọ yẹn ló ń jẹ́ kó
Ẹ̀yin, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Adúpẹ́.
Olúwa ṣeun.
Adúpẹ́.
Olúwa ṣeun.
Iṣẹ́ ń tẹ̀síwájú. Ẹgbẹ́ ń gbòòrò. Àwọn tí a ní kí wọ́n lọ ṣètò ẹgbẹ́ ní orílẹ̀-èdè méjèèjì yẹn, wọ́n gbìyànjú.
Ní France, Malaysia.
Bẹ́ẹ̀ ni, wọ́n try, wọ́n pegedé, wọ́n fi gbọ́rọ̀ jẹ́ ká. Èmi wá wò pé a máa máa tẹ̀síwájú sí ni o.
Agbára Ọlọ́run.
A gbọ́dọ̀ dúró o.
Agbára Ọlọ́run.
Ká tún wá wo orílẹ̀-èdè míì, country míì tá a máa tún penetrate.
Bí ìpẹ́ rí nǹkan tó wà lọ́kàn mi ni, nǹkan tí fẹ́ sọ gan-an nìyẹn. Epuke o, bá ṣe ti wọ Europe nsìn, ìjà tún á wo bòmí nínú Europe yẹn, tá tún máa torí bọ̀. Tá mọ̀ pé àwọn èèyàn wá wà ńbẹ̀, táwọn dúdú pọ̀ sí.
Tí dúdú pọ̀ sí, tí dúdú, ẹ jẹ́ ká wọ Germany.
Ah! Olórí, are you reading my mind? Ó jẹ́ pé nǹkan tí máa fẹ́ sọ, ẹ̀ẹ́dẹ̀ ń sọ jáde.
Àwọn black, àwọn dúdú wa, wọ́n pọ̀ Germany náà rẹpẹtẹ.
Wọ́n pọ̀ Germany dáadáa.
Germany gangan ló wà lórí ọkàn mi.
Ṣé o rí, jẹ́ kí n sọ kinní kan fún ẹ, ń tà bá jọ rò, òun náà ń pè ní jèrò.
Bẹ́ẹ̀ ni, jèrò.
Ẹ àjọrò ló ń jẹ́ bẹ́ẹ̀, ló ń jẹ́ jèrò.
Ẹ̀kọ́ àgbà.
Germany ẹ̀ la máa La máa wọlé síbà.
Nǹkan tó bá ti yá kò ń pẹ́ mọ́ lórí ẹjẹ́ àyàn èèyàn tó máa lọ ṣàṣojú wa lọ́hùn. And that's it.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ti ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ìdálùdẹ̀ níṣèlú. Ó ní bá ṣe ń tò, ó ní bá ṣe ń rìn kó lè gùn. Òrìṣà tí a máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, òrìṣà Sakuma, òun náà ló tún máa ṣàlàyé ẹni tó máa lọ síbẹ̀ fún wa.
You are very correct, sir.
Olórí, ọ̀rọ̀ lẹ sọ. Òrìṣà Sàkúmà náà kẹrẹ kì í gbàbọ̀dì. Ó mẹni tó tọ́ láti lọ, ó dẹ̀ mẹni tó máa lọ, tó máa achieve iṣẹ́ tá a rán láti lọ.
Bẹ́ẹ̀ni.
Ó mọ òrìṣà Sàkúmà mọ.
Bẹ́ẹ̀ni.
Ó mẹ́ni tó wà competent, tó ní capability láti lè ṣe nǹkan tá a fẹ́.
Bẹ́ẹ̀ni. Ah! Ọjọ́ náà rí bí àná. Ah! Àfi ìgbín là wà. Ó máa gùn.
Orò.
Ah! Ah, ẹ.
Sakuma, Sakuma, eh. Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọkọ́mọ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
MSP on the mix, baby.
Agbára jàgbára lọ wàwé. Agbára jàgbára lọ ọ̀rẹ́ mi o. Tí n bá sọ pé Sakuma, àlàyé sọ pé the great, great Sakuma o. Mẹ́ni ò mọ bá ní fọ bá ṣeré, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́ fàmùjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ́jẹ́. Ẹgbẹ́jẹ́ ẹgbẹ́jọ́ o. À ń bẹnu ayé, ibi ó bá rí lórí dé. À ń bẹnu ayé o, ibi ó bá rí lórí dé. Say you wanna chill with the big boys, say you wanna go bar, wanna go for the bar.
Dáìsí báwo ṣe wà pa? Ẹ jọ̀ọ́, mo nídìí àwọn ladies bíi five. Yeah, ó wà very very important. Ah, kíákíá ni. Kódà má dúró ṣangbá ni. Àwọn pẹ́ jù lálẹ́ ọ̀la. Kódà tí n bá rí ẹ lálẹ́ nìkan mo wà òkè. Ó ṣe. Ah, mo jẹ́rìí ẹ. Ikú ọmọ ikú. Ikú ọmọ ikú. Ikú dá ẹ sí. Ah, ó rẹ̀ ikú bá dé wà mọ́ pé kú ò dá ẹ sí. Ó wà nílẹ̀ fún ẹ. Ó bá ti dé kó gbà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó ṣe ọmọlúwàbí. Ah! Ìwọ ná, ìwọ mọ̀nà, mo ti méyìí jẹ. Ìwọ ná, ìwọ mọ̀nà, mo ti móyè yìí jẹ. Ah! Èmi ẹ Sakuma, Sakuma.
Ẹ̀jẹ̀ ní àdúrà tètè rí mọ́tò bíbá ẹ bá tẹ wọn mọ́tò páàkì ẹ lórí tó ti káyọ̀ fún bíbá
ẹ. Wọ àti ẹni sùúrù ṣé ẹni ti páàkì yẹn, ó ṣe kókó yóò wọ ọkọ̀ gbogbo wákàtí ẹ máa fi jókòó síbẹ̀ tí mọ́tò wọn ò ní. Àmọ́ bíbá ẹ̀ pápá ni.
As a matter of fact, aunty, a máa rí mọ́tò ọ̀fẹ́ gan. Irọ́ ni o.
Ẹ kúrò lẹ́, ẹ kúrò lẹ́, ẹ kúrò lẹ́, mọ́tò níbo lẹ́ ń lọ? A lọ sí Ṣàṣẹ. Ẹ máa rí kódà kó jẹ́ Ṣàgámù ẹ máa rí mọ́tò máa tó dé.
Wọ́n tún ní o. 1,000 bí tí bá o. Ó yẹ wọlé. Mẹ́rin ló máa wọlé sẹ́yìn o. Èèyàn mẹ́rin lẹ́yìn, èèyàn méjì wájú. 1,000 ní o. Ní o gbọ́ fọ́fọ́ rẹ̀ náà.
Ẹ máa sọ 1,000.
Ẹ ti pariwo ju ẹ wọlé.
Ṣé ká làbọ̀ ẹjọ́?
Ẹ fẹ́ là. Ó yẹ wọlé, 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 wọlé.
Wọ́n ti wọlé. Ó yẹ wọlé o.
Ẹ wọlé, ẹ wọlé. Ó yẹ gbéra, ẹ gbéra.
Ẹ jọ̀ọ́, kí máa ṣe é? Ẹ ṣàánú mi o, báwo mi máa jẹ́ níbo ní kiri o, Ọlọ́run máa jẹ́ ra ní fẹsẹ̀ sí o.
Ẹjọ́ kò tẹ̀ fẹ́ yín fún kọ̀ọ̀kan ẹjọ́. Ẹjọ́ mi tẹ̀ fẹ́ sọ fún yín. Tó bá jẹ́ gbowó lẹ́fẹ̀ẹ́ ni, máa gbé dájú mi wọ́n fún yín lówó, owó wà, ẹjọ́ ẹ má gbà mí.
Mo sọ fún ẹ pé mi ò tẹ̀lé ẹ o.
Ló wá bá mi nílé mi,
Mo sọ pé mi ò tẹ̀lé wọ́n dẹ̀ ní kí n leave ní ṣọ́ọ̀ṣì. Wọ́n ní leave ní ṣọ́ọ̀ṣì.
Má tẹ̀lé ẹ o, Ọlọ́run o.
Àríkẹ́, ó lè jíṣẹ́ fún mi o, ṣùgbọ́n mi ìgbọ́ kìlọ̀. Ajá ta wí fún tí ó gbọ́ òun dẹ̀dá alágbára tó bá yára ẹ̀ má bọ́nu ilé ìta máa bọ̀.
Ẹ wá, ẹ dákẹ́. Ṣé mọ̀ mọ̀ ni? Ẹ fi ẹlẹ̀. Ṣé ti bá múná létí yín, ó máa àfẹ́ tàwọn ẹbí yín ni. Ọjọ́ kan èèyàn wáyé o. Ọjọ́ kan òun nìyẹn máa kú. Ẹ bá mi wà ní. Ilé ikú lẹwà. Wọ́n ti jẹun àrùn. Yìí tó bá ti pa wọ́n nu yín, máa sọ sí lẹ́nu ni. Wọ́n ní kó dákẹ́, wọ́n ní dákẹ́. Ẹ ti gbìn.
No keke must scare when you see your papa around the corner.
Ẹ̀yin boys, mo kí ẹ kú iṣẹ́. Òde tẹ́ ẹ bá lọ, ẹ máa máa bọ̀ láyọ̀ ni o. Ẹ wò ó, ẹ ṣe sùúrù fúnra yín o. Igúnnugún tí ń ti dẹran àmúbọrí lénìí o. Àkàlàmàgbò yín ti dẹran àmúdèlókùn o. Orí tí yín ò gbáre, ibi ló gbà o. Ẹlẹ́dàá yín ó ti gbàbọ̀dì o. Kíkú yín ó wá lọ ṣèṣẹ́gun fún mi. Gbogbo kíbi tí n bá ti rán kú yín sí ni kó tètè máa lọ fún mi ní kíákíá. Ẹ ti gbọ́? Tó kété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́ o. Ọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀ láyé. Ẹnìkan torí gbígbó pajá bíi tiyín kọ́ o, wọ́n torí gbígbó pa yín lónìí. Ọ̀gá rẹ̀. Ojú àṣà ìríbi, ojú tiẹ̀ ti ríbi lónìí o.
Kárí láyé.
Ojú àkàlàmàgbò kì í rọrùn, ìwọ kì ìwọ ti rọrọ̀ lénìí o. Kárí láyé. Ẹtì ó ti kú lẹ́ẹ̀dí kú tẹ́lẹ̀. Ẹlẹ́dàá tiẹ̀ gbàbọ̀dì lónìí o. Ifá rẹ̀ ò fọre, ibi ló fọ́ o. Yọ̀yọ̀yọ̀. Kárí. Kárí. Ìyá alálẹ̀, mo dúpẹ́ o. Èyí tí n bá dè, ẹ bá mi dè é. Èyí tí n bá tú, ẹ bá mi tú. Igúnnugún tèmi ò gbọdọ̀ kú léwe o. Mo fa àwọn eléyìí mo fi bọrí lónìí o. Gbogbo bí ìṣẹ́gun tí n bá rán yín gbà, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ lọ́ máa bá mi jẹ́ o. Àtọ̀tálé, àtọ̀tá òde, àti kọ̀rọ̀ àti gbangba, àti tí mo mọ̀ àti tí mi ò mọ̀, kó kú yóò bẹ̀rẹ̀ sí lọ́ máa bá wọn jà báyìí o. Èyí tí mo wí yìí, àṣẹ́gun, torí tó ò ní balẹ̀ kó tún padà sẹ́nu mọ́. Èyí tí mo ṣe lénìí, àṣegbé ni o. Tó. Ẹ̀yin boys, obìnrin tún gbó sí i, àádọ́bù ẹ̀ fún yín. Torí iṣẹ́ yìí kíákíá ni mo fẹ́. Ẹ dẹ̀ ṣe ní kíákíá yẹn náà.
Ó yẹ kẹ́yìn náà gbádùn kíákíá. Ẹ fọkàn balẹ̀, àjọṣepẹ́. Kò sẹ́ni tó mátẹ́gùn. Bó bá kọ̀la, àtúnkọ̀la. Bó bá kọ̀la, àtúnkọ̀la. Ojú àṣà tí yóò ní rí bí o.
Àṣẹ bàbá.
Bẹ́ẹ̀ lójú àkàlàmàgbò yín kò ní rọrùn. Ṣé wá rí, ẹ má jẹ́ kí òórùn pọ̀ ládùúgbò yìí. Ẹ palẹ̀ mọ́ àwọn ẹran yìí. Ẹ lọ dà wọ́n sí ṣáláńgá. Ẹ jẹ́ kó nọ̀sẹ̀ díẹ̀ síbí. Wọ́n ti lọ tí wọ́n nìyẹn. Ó ti yé yín. Ẹ máa rọ́wọ́ mi.
Àgbàlagbà. Ìbọn ká kọ́ gbénú àwọn ilé ìbáyìí.
Sakuma, Sakuma, eh. Sakuma.
Kò sí bẹ́ẹ̀ sọ lórí pé mo máa múyàn kan wá. Òun lélẹ̀.
Okay. Good afternoon.
Ọmọ dáadáa ni o.
You no dey finish when all of them dey omo dada. See the one wey you bring, one of them dey give me headache. You sure?
Àti dọ́dọ̀ ọ̀gá ẹ̀ wà kúnlẹ̀, má jẹ́ ń sọ fún ẹ.
You sure say this one go fit do our work?
Ah, kí ló dé tí ò ní ṣiṣẹ́? Máa ṣe.
This one wey be like reverend sister so.
Kò sọmọ tí mo kó wá tó bàjẹ́ rí náà, kò lè bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ń gbọ́. Ọmọ dáadáa ni, tí ò bá dé ṣe, wàá lè dànù. Kò jù bẹ́ẹ̀ lọ. Owó ló wá wá sí Germany.
Ẹ tẹ̀ ní reason láti lè máa ṣe mọ́.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ wo, oòrùn yẹn gbóná ta, omi nǹkan tútù yẹn dà sáyà.
Okay. Tùmí nínú.
Mama.
Help me bring drink and two glass for my friend.
Okay, ma.
Ah, na wow.
Ah, ah, báwo ni káàsán? Ah, ah, ìwọ ló fine bí eléyìí.
Àwa nìyẹn o.
The rest girls ńkọ́?
Kí n open it?
No. Okay, no go far, I go call you for something.
All right, ma.
So, you know say when we come, we go do registration give them. Oya, bá mi ṣe fún. Because ọmọ gidi ni, ṣó ti gbọ́?
Okay. Ah, no fear. Na prayer bead wey dem do from Nigeria come, na for protection. If you wear am, go make you dey see money, dey open way for you. Normally, na because say my friend really talk about you, because all my girls na when they don dey 6 months to 1 year, na I dey give them. But as my friend talk, na im make me wan wear am give you from the first day. If you see them later, all my girls, they don build house for their family.
Ṣé o gbọ́?
All of them don make money. I say you go be good girl. If you be good girl, you go make money, yeah?
Thank you, ma.
Tùmí nínú.
Mama.
You don arrange the room wey I tell you to arrange?
Yes, ma.
Okay. Carry her go the room. Remember, carry her bag from my friend car.
Okay, ma.
Báàgì wà lẹ́yìn mọ́tò. Pẹ̀lẹ́ o. Jẹ́jẹ́ o.
Our new girl, mama.
All right o, pẹ̀lẹ́ o. Kó take care rẹ, màá padà wá wẹ̀.
Ah, kí wá wá nǹkan jẹ látàárọ̀ tí mo ti fóònù mi lọ rí. Níbo ni fóònù mi ò sí lọ? Ah, fóònù mi, àwọn ará Naija, àwọn ará Naija ló pè yìí. Hello, báwo ni káàsán? Ah, mo ò sí lè bí mo ṣe ń dé náà lélẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ ń dé ni, kódà mo ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni. Mo travel kúrò ní Germany, mo ṣẹ̀ṣẹ̀ wọ Germany padà nísinsìnyí. Kò pẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ dé láti Germany, láti travel. Bí mo ṣe ń dé náà lélẹ̀ ní call ẹ wọlé. Ah, network ibẹ̀ yẹn ni ò dáa. Ó ti try nọ́mbà mi, nọ́mbà mi ò lọ. Network ibẹ̀ yẹn ni kò dáa. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, má bínú. Ó ti wà ní Germany. Ok, ó tiẹ̀ dáa. Ok, ó ní nọ́mbà tí mo lè fi pè Ẹ send nọ́mbà yẹn sí mi lórí WhatsApp, màá pè é. Nọ́mbà yẹn náà ló máa fi ń reach ẹ. Ok, mo máa bá a sọ̀rọ̀. Ó ti wà ní Jámánì, kò sí wàhálà, fọkàn ẹ balẹ̀, ìwọ má worry, kò sí problem, máa bá a sọ̀rọ̀. Máa wá, máa wá, máa wá rí, má worry, mo máa get ẹ̀. O ṣé, ok, ó dàbọ̀, o ṣé. Ah, Ọlọ́run máa gbà mí o, níbo lọmọlọ́mọ wà báyìí? Kábíyèsí, máa ṣàánú mi o. Nígbà tó tiẹ̀ ti wà nínú Jámánì, màá make sure pé mo wà kàn, màá make sure pé mo rí. Ah, Ọlọ́run ṣàánú mi o, Ọlọ́run fún mi lọ́mọ yìí rí o. Ẹ́ àfúnṣọ́, Ọlọ́run fún mi rí o. Network ibẹ̀ yẹn ni nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí kò fi rí mi pè.
Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Unity.
In diversity.
Ẹ ṣeun.
Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Unity.
In diversity.
Ẹ wò ó, mi ní parọ́ fún yín. Lóòótọ́ à ń tẹ̀síwájú. Kí wọ́n tó lè pèèyàn ní global, ó ní láti níbi tá a ti dé. A ní láti jẹ́ ẹ̀ka káàkiri ká lè sọ wípé àgbáyé la nẹ́ka sí. Ó yẹ kí àwọn ìlú kọ̀ọ̀kan wà tí ò tí sorúkọ wa ń bẹ̀. And a ní láti gbinlẹ̀ káàkiri àgbáyé so that a lè sọ fún anybody wípé a wà káàkiri gbogbo àgbáyé. That is my advice. Tí olórí bá wá rí wípé ọ̀rọ̀ mi nítumọ̀, èmi ò bá bẹ olórí kan bá wa wá nǹkan ṣe sí.
Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Unity.
In diversity.
Gbogbo nǹkan tẹ́ sọ pátá, bó ṣe yẹ kẹ́ sọ, òun náà lẹ sọ yẹn. Èmi gẹ́gẹ́ bí olórí, mo ti ṣiṣẹ́ tán.
Great.
Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún yín wípé ibi tí a ti ẹ̀rù pé a lè dé ní kíákíá àti débẹ̀ báyìí. Ibi tí ó kàn tí ẹgbẹ́ wa ẹ máa sọ̀kalẹ̀ sí orílẹ̀-èdè Germany.
Sakuma!
Great Sakuma.
Sakuma!
Great Sakuma.
Unity
in diversity.
Kò dẹ̀ sí ní ìlú yòówù ká wà láti láṣojú ń bẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé ẹni tó bá ṣojú wa ní ìlú Germany, Sanmi Peters.
Congratulations, brother.
Elder, why Sanmi Peter?
Kí ló tẹ̀ ń béèrè pé why Sanmi?
Yes.
Ah, but àgbàlagbà nìyí náà. Àwa bá yín bí ni. Báwo ni unity wa tá à ń sọ unity unity, báwo ló yẹ fẹ́ nítumọ̀? Ok, olórí ti pàṣẹ wípé báyìí ni ṣẹ̀rẹ̀ pọ́n kàn máa sọ̀rọ̀ láì ní meaning ni. I don't understand.
Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Ẹ jẹ́ kí n fi kinní kan dá yín lójú. Mi ò kì í dá àṣẹ pa. Mo tún tún sọ, mi ò kì í dá àṣẹ pa. Kò sí nǹkan tí mo ṣe lẹ́yìn Sakuma. Èmi kọ́ ni mo yan Sanmi Peters. Sakuma ló yan Sanmi Peters.
Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Unity
in diversity.
Congratulations. Huh? Listen, ẹ jẹ́ kí nǹkan kan yé wa. Olórí wa rèé. Whatever tó lórí bá ti sọ, that should be the final. Torí ẹ mọ̀ pé olórí ò ní sọ̀rọ̀ láti ìfẹ́ inú ọkàn ẹ̀. Wọ́n tí Sakuma bá sọ ni olórí sọ. But you, why? Why? Once again, congratulations.
Sakuma, Sakuma, eh. Sakuma.
Sakuma.
Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọkọ́mọ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
Èmi rò pé wọ́n sọ pé ìka tó bá tọ́ sí mọ́ la fi ń rẹ̀ mú. Sanmi àtàkíjídé wọ́n bá mi nínú ẹgbẹ́ yìí. Báwo wá ló ṣe jẹ́ pé òòṣà Sàkúmà Sanmi ló máa wá mú ló kó wa lọ sí Germany? Pàtàkì èèyàn fẹ́ tó èèyàn dùn èèyàn ni. Olórí yìí ní ká ẹ dálábàá ẹ pa láṣẹ ni o.
Èmi ni mo gbọ́dọ̀ lọ Germany yẹn o.
Ṣé orí mi tó sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ? Ó gbọ́, ibi tí o sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Kí ni mo wí? Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Gbogbo nǹkan ló ní àsìkò, ìgbà. Òòṣà tí ó ń tọ́ àwa sọ́nà kò méfòrè. Ó ní bó ṣe ń ṣe tó dẹ̀ ń gún, tó dẹ̀ ń gún gẹ́gẹ́. Tó bá tún ní báyìí náà ní ká ṣe rìn, ká gbà bẹ́ẹ̀. Àsìkò ní gbogbo nǹkan. Ìwọ mọ̀ nǹkan tó yà á lẹ̀ fún ọ. Bóyá tó bá di pé a tún fẹ́ lọ sírú Canada, bóyá wọ́n ló máa gbé lọ. Ṣé mímí ló lórí gbogbo yín? Kò ṣe mímí. Àbí kẹ́mi máa kọ́ra kí n sọ pé ó di dandan èmi ni máa lọ? Àbẹ̀rù pé mi ò lè lọ Germany. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Olórí, síbẹ̀síbẹ̀ náà, tí èèyàn bá da obì tí ò bá yàn, èèyàn á máa fọwọ́ ara èèyàn tún obì ṣe. Ó dàbí pé òòṣà wa yìí, ó fẹ́ máa fẹ̀tọ́ mi dùn mí o.
Ó dàbí pé kí ni?
Ó dàbí ẹni pé òòṣà wa yìí fẹ́ máa fẹ̀tọ́ mi dùn mí, olórí.
Kí ni ìtumọ̀ yẹn? Mi ò fẹ́ bẹ́ẹ̀ o. Mi ò fẹ́ bẹ́ẹ̀ rárá o. Kí là ń jẹra wa níyàn fún? Ah, mi ò fẹ́ bẹ́ẹ̀ o. Òní tí èèyàn bá pa obì tí ó bá yàn, èèyàn máa ń fọwọ́ ara ẹ̀ tún ara ẹ̀ ṣe. Ah, ọmọdé búrò kó o bojú ẹ̀yìn wò, ṣé òòjọ́ lolúwere máa ń pààyàn ni? Wo bí nǹkan tó fẹ́ mu mu.
Ẹ wò ó, olórí, kò
Ṣé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ní gbé kinní kò mú fún mi?
Lè lọ lẹ́nu mi mọ́, olórí.
Kò lọ lẹ́nu ẹ̀, ó dààmú. Gbé kinní ẹ̀ kó mu.
Sakuma, Sakuma, eh. Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọkọ́mọ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
MSP on the mix, baby.
Mr. Labi, kí ni gbogbo eléyìí? Why did you double cross mi bẹ́ẹ̀?
Sanmi, ṣé ìbọn ni mo yọ sí ẹ ni àbí paná ni mo yọ sí ẹ?
Yeah, but ṣe double cross yẹn is not normal.
Ẹ Sanmi, mo kàn wá fún ẹ ní kìlọ̀ kékeré kan ni. Germany tí olórí ní kó lọ yẹn, kò tọ́ sí ẹ o, because baby baby Sakuma òun ni ẹ. Ìgbà wo lówó Sakuma náà? Mo dẹ̀ mọyì ọdún tí mo ti wà ń bẹ̀. Ọwọ́ mi báyìí náà mo dé sí tẹ́ pọ̀ tán mo dé lọ́wọ́ mi. So kán máa gbé nǹkan kan forí tiwa pé wọ́n ní kò lọ. Ó yẹ kí wọ́n gan kó fọpọlọ ẹ̀rọ pé ẹrù tẹ́ fẹ́ gbé tì mí kì í ṣe ẹrù tí mo lè rò.
Mr. Labi, sir, mo wà very disappointed. Ẹ mọ̀ kí Germany tán fẹ́ rán mi lọ. Èmi kọ́ mo choose ara mi. Ẹgbẹ́ àti Sakuma ló choose me. And from your knowledge, ẹ mọ̀ pé travelling is not a baby to me. Mo ti ń travel all this while. Personally, ẹ mọ̀ pé mi ò fẹ́ lọ because I have a lot of travel experience. But iṣẹ́ ẹgbẹ́ ni wọ́n rán mi, mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́.
Mi ò bẹ jiyàn sí wọ́n rán ẹni, ṣùgbọ́n tí nǹkan ò bá yé èèyàn gbà mí, èèyàn máa fi yé èèyàn. Mi ìdá alábàámu páláṣẹ ni sọ fún wọn pé o ò lọ.
Ìyẹn ò lè possible, sir. Ìyẹn ò lè possible, sir. Ẹ ní láti bá olórí ẹgbẹ́ sọ.
No, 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 ayé ti kí nìyẹn o. Ẹ tí bá wá ti rábẹ́ ẹ sọ lẹ́rọ̀ tó bá sọ pé ò gbọ́, tí bá mú eléle fún ẹ, ò ní dí òwò o.
Well, ẹ̀yin àti olórí lẹ́jọ́ níyẹn láti sọ. Have a good day, sir.
Ìwọ àtàwọn o.
Ok, tẹ́ bá ló lórí, ẹ jọ̀ọ́ bá wọn sọ, ṣẹ gbọ́. Thank you very much, sir. Ẹ jọ̀ọ́ ṣe lè move kí n lọ.
Tóbìnrin bá tó àtọ̀rìn, tókùnrin bá tó àtọ̀rìn, ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Tẹ́ bá ti rí olórí, ẹ bá wọn discuss ẹ. All right, bravo.
Guess so. Na only me and Morire dey here. Na only me and Morire. Okay, ma. Yes, we go see you from here. We go see you from here. Yes, ma.
So bó ṣe wà ní ẹ̀ o, mo wá fi ẹjọ́ wọn sùn yín, ẹ understand? So nǹkan tẹ máa bá wọn sọ, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Sọmi.
Sir.
Ah, fọkàn ẹ balẹ̀, wo kóhùn kó fò kó lára ẹ̀ mọ́lẹ̀, ẹ̀yìn ẹni mo wà bí kẹ́.
Sir.
Pattern tí ẹ nìyẹn kò ní ìsàwà. We've known him for ages. Guy tó lọ sí France bóyá ṣe pẹ̀lú ẹ̀ nìyẹn. Bọ̀bọ̀ tó wà UK, it did the same. So pattern ẹ̀ nìyẹn. Àwa tó bá nu Sakuma gan, ó máa ń ṣe báyìí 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 báyìí. But ìyẹn kọ́ ló matter. Trust me. Eh? Mo wà lẹ́yìn ẹbí kẹ́yìn.
Sir, ẹ mọ̀ pé ó ní nǹkan tèmi náà lè ṣe, and Òrìṣà Sakuma, anybody tó bá ti fún green light, tó ti jẹ́ member, ó ti di strong man yẹn o. And all men are men o. But we have to go with protocol.
Shh, calm down. Sakuma Somi Peters.
My elder.
Sakuma Somi Peters.
My elder.
Somi Peters.
My elder.
Wo, ẹ̀mí ló mú pè ẹ́.
Ẹ̀mẹ́ta ni sir.
Wọ́n ní kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, dandan ni kéèyàn kan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. That man you're saying, ah, don't go there. Ẹ mo mọ̀ pé Sakuma kì í múṣà. There is something in you tí àwa gan mọ̀ tí Sakuma rí tán fi choose ẹ.
Thank you, sir.
But don't try to dare him. Àwa tó bá ń bẹ̀ gan ni bó ṣe ń ṣe. You understand? I just have to respect him as an elderly person. Ó ní bẹ́ẹ̀ mi gan ṣe ń bá deal. Mo rí pa gbàlagbà ni. Ó yẹ gbó ní nǹkan jù mí lọ, àbó lágbára jù mí lọ, àbó lówó jù mí lọ. You understand? But I just have to respect his age, and I will implore you to do the same.
All right. Ní ẹ rí i pé nítorí ẹ náà mo ṣe wá sọ́dọ̀ yín. So I know you can take charge and I will be so grateful because I don't want to disrespect the rule of Sakuma.
That's good, my brother. Huh? Ẹkùn.
Thank you very much, sir.
Sakuma Somi Peters.
Sir, my elder.
I appreciate you.
Thank you very much. So let me take my leave now.
Yeah.
All Yeah, definitely.
Ṣé o ń bọ̀ ní club lálẹ́?
Definitely. Mo ń kọ́ ọmọ kan àtọ́ yẹ pé wọ́n ṣẹ̀ ṣe BBL ni.
Ọmọ àkẹ́ni.
Mo mọ̀ kẹ́ ẹ like ọmọ BBL.
Hey, hey, stop that. See you later.
All right, sir.
All right.
Sakuma, Sakuma, eh. Sakuma.
This Esther girl dey give me wahala. Hmm?
Sọ fún ọ̀rẹ́ ẹ̀ kàn gbé yáyà ọmọ wa fún ẹ lọ́tẹ̀ yìí.
I no understand.
Ọmọ ẹ̀ sanwó náà ni náà. Ó kàn máa jó kiri bí ojú
I just Just dey chop our food for free, no dey even bring money come anywhere. Hmm?
Anyway.
Biggie, Biggie.
Mama T, Mama T.
Na only you come today. What of that your top friend? Na I no follow you come.
That one, my top friend, no mind am. That one na so so work. You go work kill himself. Now I just come here make I come enjoy.
E dey necessary.
You know as e dey go
You know as I know, I know, I know. E dey necessary.
But you know wetin happen the last time? That one wey I carry, that one no get wetin I want.
Last time my girl complain say you no wan come, you wan stay there ni. No dey tey, you wan build house for there?
Mama, you too, you know say I dey like wetin big now.
No problem, make you go up.
Big big things you no like.
Fine fine girls dey, make you go take anyone.
Ah, Mama, I trust you now. Me, I know say you no fit give me a shout now. You know as e dey go Mama T, Mama T.
I know na, you know as e dey be. Go enjoy yourself.
Oh yeah.
Nígbà tí wọ́n ṣépè fún kí túbọ̀ rẹ̀ sìgá gbogbo ayé òjúbọ̀rọ̀ ó yá téèkì ni ẹ customer don come. Fine boy dey here. How far?
You can see when you turn around, you no dey work me.
I go do you well.
Ó ṣì dànù, come here jàre, I dey here.
Kí ló ṣe lè tó ṣe mí rẹ̀ yìí?
Leave the wèrè, make you come here, see my pastor.
Make I see wetin I wan buy.
Alaye, come if you wan come.
You wan take ogun drag me ni?
I go do you well.
Turn around.
I do you well.
Yeah.
Tó bẹ́ẹ̀ náà. Tó bẹ́ẹ̀ náà. Ẹ̀rí ẹ̀rí. Ọmọ yìí kò ẹ̀rí ẹ̀rí. Ọmọ yìí kò ọmọ yìí kò táwa gbà yìí. Ẹ̀rí ẹ̀rí kí ló pọ̀? Ọ̀ sọ yìí kí ló dé?
Àwọn ọmọ ló kú tó yìí. Ṣáà ní sùúrù, má máa gbọ̀n, kí ló dé tó fi ń gbọ̀n? Tó ṣẹ̀ dé mi.
Sún sẹ́yìn.
Wow, eléyìí Balenciaga. Àwọn ló kún tó yìí. But ó dà pé eléyìí ní special. Díẹ̀ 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 díẹ̀.
Sakuma, Sakuma, eh. Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọ̀kọ́mọ̀ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
MSP on the mix, baby.
Agbára jàgbára lọ wàwé. Agbára jàgbára lọ ọ̀rẹ́ mi o. Tí n bá sọ pé Sakuma, àlàyé sọ pé the great, great Sakuma o. Bẹ́ẹ̀ni o mọ bá ní fọ bá ṣeré, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́ fàmùjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ́jẹ́. Ẹgbẹ́jẹ́ ẹgbẹ́jọ́ o. À ń bẹnu ayé, ibi ó bá rí lórí dé. À ń bẹnu ayé o, ibi ó bá rí lórí dé. Say you wanna chill with the big boys, say you wanna go bar. Wanna go for the pass, kó má lọ di pákórópá. But the jungle dey where all men dey humble.
All right.
Ọmọ sacrifice dey ọmọ ayé.
Yeah, mo ti wà wájú. Definitely. Yeah, the ring is with me. Ó ti ń vibrate. Kí n knock lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́ẹ̀mẹ́ta. Okay. The great Sakuma. The great Sakuma. The great Sakuma. The great Sakuma. The great Sakuma.
Mi má bínú, ṣùgbọ́n jọ̀ọ́, torí Ọlọ́run, kò ní sú ẹ, kò ní rẹ̀ ẹ́ lágbára Ọlọ́run ọba. Èmi náà máa pè, máa bá sọ̀rọ̀, ṣùgbọ́n jọ̀ọ́, torí Ọlọ́run, ọkọ mi, jọ̀ọ́. Má bínú, máa pè, máa bá sọ̀rọ̀. Ẹ ojú ló ń kọ yẹn, máa kórè oko wálé wá bá mi. Bí ara àwọn tí wọ́n ti lọ, tí wọ́n kórè oko wá sílẹ̀ iná máa kó ti yín, máa dẹ́ jèrè yín lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ọkọ mi, má bínú, má bá sọ̀rọ̀, ṣùgbọ́n má já o. Mi gbọ́dọ̀ gbọ́rọ̀ ìjà yín rárá o. Èmi gángan fúnra mi máa pè, má bá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ mo ti gbọ́. Ó dàbọ̀ ọkọ mi, ó dàbọ̀. Irú wọn máa jọ àbí kí ni gbogbo orí eléyìí báyìí? Ẹ ó dà ẹ, kí ló tún wá ṣe Jíbọ́lá náà tá àti rí látẹ̀ẹ̀kan? Tó máa mú yẹn náà pè báyìí. Ó dà.
Lọ́wọ́ rẹ̀ láti bá wọn nílò tẹ̀.
Oh, no, no. Ah. Second time coming.
Yeah.
Ẹ kú jókòó sá.
Ẹ ra wọn.
Madam.
Ẹ ra wọn.
Welcome.
Mo ti bá yín sọ fún wọn pé ẹ wà lára wọn máa join very soon.
Kò sí wàhálà.
Jíjẹ ń kọ́.
Ẹ má wọlé, àṣetò ẹ̀fọ́ ẹ jẹ́ ká àti ọkọ rí wọn náà. Bọ̀dá bá wà ẹ̀wọ̀n ló wà important.
Ó máa join very soon. Mo ti sọ pé tí.
Ẹ ṣé. Ẹ ṣé gan.
Thanks so much.
Ẹ make ara yín comfortable.
Oh, all right, all right. Oh, I can't just wait to meet him. I can't wait to meet him.
Dúró rárá. Láyé kọ́kọ́ ju ìlérí olówó làwọn ìdí díẹ̀ díẹ̀ ní kò mọ̀ ṣe.
Ṣé tiẹ̀ ká kọ́kọ́ lọ ní tiẹ̀?
Okay, so 70 million, 70 million. Màá pè padà mú náà àlejò. Okay. Ah, kí ló ń ṣẹlẹ̀? Wá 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 wá, chilẹ̀ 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 chilẹ̀. Ṣọ́ni ṣe ń lálejò?
Wọ́n ti sọ.
Ṣé wàá pa?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ní.
No,
Okay. So kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, kò sí mọ́ọ̀sì lọ, àdúpẹ́ pé àtẹ arábọ̀dún nígbà tí bá ń sọ̀rọ̀ lẹ́yìn. Ó ti pẹ́ díẹ̀ láti fẹ́ rí yín. A gbọ́ information kan pé òrìṣà Sàkúmà ó ń bọ̀ ní Jámánì. Inú wa dẹ̀ dùn púpọ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, láti jẹ́ ọmọ ẹgbẹ́ òrìṣà Sàkúmà pẹ̀lú tọkàntọkàn.
Ẹ ṣọ́ pé bẹ́ẹ̀ ló rán yín wá?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ló rán wa sà.
Bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni code?
Gbogbo Jalitu
Sakuma.
Nice one, nice one, nice one, nice one, nice one. Ẹ ti já sí nìyẹn o. Sàkúmà ti wà on board o.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin tèmi, ẹ̀ ṣáájú àtijọ́ wà ní.
We can't wait.
A máa débì kan nísìn.
Okay.
A máa débì kan nísìn. Mo ń bọ̀.
Sakuma Sakuma.
Ẹnu tí ẹ ta. Àti wọ́ àtàwọn ọmọ ẹ òkú lẹ́lẹ́jà ta.
Ṣọ́bù mi lélẹ́yìí.
Torí ikú ẹ náà ni mo ṣe lọ yáwó, ni mo ṣe yáwó, mo ṣe yáwó kó má bàa kú.
Lóúnjẹ lóúnjẹ ayọ̀, ó ti kọsẹ̀ báyìí o, ó ti fẹnu kọ.
Sójà lorúkọ ẹ, ẹ̀yin gbárùmọ̀lẹ̀, ẹ forúkọ ìyá ẹ̀ kún. Ó yẹ ẹ̀ là.
Tó jẹ tẹ́ ẹ ní ká péré àpáta ni.
Ó tún jẹyọ.
Ẹ máa tẹ́ 10 million fún tani.
Tí o bá ti lè san 30 million, ẹ pa.
Ojú àmì ìdìbò.
Sọ yẹ kí o tó béèrè. Ó ti fọ́ ti pẹ́.
Sọ̀rọ̀ mi kà tó wá láti ìlú ọ̀kákà.
Sọ̀rọ̀ rap ni àbò ń sọ̀rọ̀.
I'm requesting for ₦100 million.
Worú rubbish talk tó wá bá mi sọ lórí fóònù tó já wèrè ni.
Balẹ̀ ẹ̀wọ̀n lẹ máa kú sí o.
Àwọn ọmọ mi sẹ́ẹ̀lì nígbà tó bẹ̀ tí mo fẹ́ sanwó ọ̀wà wọ́n bí láti wá sanwó mi fún mi.
Níbo ni màá ti rówó yìí san?
Nítorí ibi tó ti fẹ́ ka róbìnrin tó máa máa ṣerú iṣẹ́ tí ẹ gbé dání kò yé mi.
Wọn lọ tí mo ti dé ṣọ́ọ̀bù yìí lónìí, mi ò tí fojú kan ìkankan nínú wọn, bọ̀ ni wọ́n wà.
250,000 per job.
250 what? Tí n bá da ẹnìkankan nínú yín, kílẹ̀ dàbí gbà.
Ó yá. Wọ́n ń ṣiṣẹ́ fún ọ lọ́sàn-án, ọ̀tọ̀ níbi tó ń kó wọn lọ lóru, mo wá pa ọmọ tèmi.
Ẹ wà bí látàárọ̀, ẹ mọ̀ sọ̀tì olórí ìbúrò àwọn ọmọ òfò ẹ lè pa mí. Àlọ́
Ẹni tó ní pé kíyàn má jẹun yóò ní tá a bá yọwọ́ ẹ̀ láwo, kò sí èèwọ̀ bẹ́ẹ̀ o.
Oúnjẹ tèmi, Ọlọ́run fàlùbáríkà sí. Oúnjẹ tọ̀gẹ́ ẹ̀kọ́ sálùbáríkà ń bẹ. Ìjọba, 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 ìjọba.
Èmi ò mọ̀ mi bá ti má ṣe é. Ẹ jọ̀ọ́, kó wá láàrin mẹ́tí nìkan, kí ẹ̀dá àlàyé kankan má gbọ́ sí.
Gbogbo nǹkan eré tó máa kàn sá ni pé n tó máa tẹ̀yìn ẹ̀yọ́ kó má máa kó bá yín mà yẹn. Madam, orò wà ń lé wa tẹ́ni láti ṣe.
Mr. Segun.
Yes.
You are passing your boundary. What rubbish are you talking about?
Tó bá tiẹ̀ jẹ́ pé mo ṣẹ̀ ẹ́, wàá pè mí, wàá bá mi sọ.
Ó ṣe mí, mo kàn ti move on ni. Bá má má ríra nígbà mi.
O ti move on. Àfìgbà tó move on tó tọ́.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ gbà mí gbọ́, mi lè máa parọ́. Ẹ lè bí dírẹ́fà tó tẹ̀lé wa náà. Pẹ̀lẹ́, báwo ló ṣe ń ṣe yín? Ẹ pẹ̀lẹ́.
Ìyànjú tá a ṣe níjó ní tá a rò pé ó ti gbà, kò tí ì gbà.
Mo sọ bẹ́ẹ̀ náà. So, Bíọ́lá lè ṣerú nǹkan báyẹn fún mi?
Ṣé rò pé yìí nìkan ni ayé revolve around ni?
Kí wá ló dé tí ẹ fi tó ọkọ yín létí nígbà tí ẹ fẹ́ gbé ìyàlẹ́ yín kúrò ní hospital?
Ọkàn mi fò ní.
Ọkàn yín fò.
Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọ̀kọ́mọ̀ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
MSP on the mix, baby.
Agbára jàgbára lọ òwàwé. Agbára jàgbára lọ ọ̀rẹ́ mi o. Tí n bá sọ pé Sakuma, àlàyé sọ pé the great great Sakuma o. Bẹ́ẹ̀ni o mọ bá ní fọ bá ṣeré, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́ fàmùjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ́.